One of the science students, whether
You know, the guy was analyzing.
Trainer,
You know, she said na Baba children full there now. Na Baba children full there.
Eh,
yes, now you know see them Toyin Peperempe. Na Baba children full there now.
Okay.
No, but we need to Sholake. Now you will go send to Shamsidin. You have to go to Shamsidin. All the job wey we no fit do, now Shamsidin go do am.
You see, say make he hear us, so that if he's hearing,
Let's share the live stream to him. Let's share the live stream to him. Let's invite him.
Let's mention his price. Any price you want to mention.
Come here, come here, come here.
Let's share Papa, no, should we share it to Shamsidin?
But we do it. And I will pay you.
Yes, so we need him. He needs to For Gurexi to go away from Baba.
Let's share to Shamsidin.
But I hope he can handle it if he reach here.
You be nice to him because na two go fight. Because the guy rude. You sef no dey agree.
That one too rude.
I hope so.
Stupid people.
Me, sha.
Stupid people.
No, we are talking of money here.
Why is doing like that? He doesn't want anybody to ask him for accountability. That's why he's just putting everybody in their place.
We will just Foolish people.
They won't do anything to him. The moment he go against them, they go drag him. They will carry and come outside, drag him. Yeah. They just want loyalists.
No, nobody can drag that guy. Oh. That guy will drag anybody. Oh.
I dey find this woman, that Justice for Mohbad. She said she get recording of where they drag friend, Mickey. They say they drag your friend 2 days ago.
Who drag my friend?
Ah, they say GB.
Drag who now? Who be my friend?
Apapa.
Guy, leave Apapa. Apapa no be my friend.
I dey find Justice for Mohbad. She said she get the recording.
Which kind Apapa, wait, which kind of friend? Friend, wait, I don't talk to her, talk to her. You know they hear now. Make it and drag her inside.
No, leave all those ones.
I was on that live that day. I was on the live.
No, leave all those ones. They go wake up from their sleep.
Now it was on platform.
Mokule,
I know I tell you, when he go wake up, When he go, I dey pray make it not too late for him.
Papa, show us that hand, please.
When he go wake up, because now wetin dey happen to him face now, you no be wetin he expect. You know they tell am something, you no dey hear. He go just dey follow people blindly.
Baba fans are control freak. Adibe, they were even doing the right thing. I swear. I no go think twice. I no go think twice. I promote the man. But this man, if you follow them blindly, they will make you shame. Imagine all of them, are they not in shame? It's only somebody who doesn't have shame that follow people like that. Everything is wrong, yet they are still smiling and dancing and celebrating.
But Paparano, that video that you played, when you look at Baba's accident, he looked lost. It's like the man don't know what's going on. Look at that video properly. The man looked lost.
The man is always like that. The man is always like in the middle. It's like someone who doesn't know what's up, but the man has his own sick plan. Lawyer go dey say,
You sure don't want call this man slack. Cut am slack.
No, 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 no. I cannot now. He's got so many opportunities.
Cut her slack.
Contributed to him.
Slack.
The man took Muyiwa. Where is Muyiwa?
Which slack?
I beg, Sasa, wait first. Your background is noisy. The man took us to Muyiwa.
Roland, the guy look like he's not lost. Oh. The guy is still believing in himself. Oh. You see the thing say he's still in charge. Oh.
Say na doctor.
He's still proud oh. Hey, me I dey tell you, that man realize what dey happen oh. The way he's talking.
Baba, the day they will, Labubu will come for you, I will not come and save you. It's on your.
Leave Sholake. Labubu
When Labubu will come for you.
That's why I don't dey go to that platform again. I don't dey go to that platform again.
Na new recruit. Which
I don't dey go to their platform again.
Na new recruit to Labubu.
I go just dey there for comment section. They go begin curse me. I come dey say, who dey curse me now? Wetin happen? Wetin I do?
You don't hear about me, abi? You don't hear about me.
I don't think I don't think I'm come here. He say,
She never, no, she never get your time, Paparano. She never get your time. She don't know. Say
If anybody they use my picture, they wake up and then
you na senior man. You na senior man. So she dey deal with the junior men. Sholake, Mickey.
You dey lucky say
Me I no dey go to that platform again. I avoid it.
They don come. Tí n bá kọ̀ ṣíná, tí n bá kọ̀ ṣí
Sholake, she dey here. Sholake, she dey here.
You no go curse me for Paparano.
I go open three ladies for them. Golden Sea, Wise Merit, and Justice for Mohbad. If I open them,
She defeat them hands down.
Paparano,
She go defeat them hands down.
Labubu go face all three of them. Oh.
Beat them hands down.
She go face the three of them.
They don't get they don't get liver reach her.
Yeah.
She go face the three of them. Labubu na.
She go beat them.
Labubu na oga.
No say you face them, you go beat them.
Even like they go bring her come from Facebook.
The fracas girl.
My ladies, they are now quiet and gentle. They don't want wahala. They know they don't go through this.
Exactly.
They have been through all, but hey,
But Papa, no, but what did amaze me be say these people chose to pick fight against their fellow justice. They can't forget the anti-justice. They no dey fight anti-justice again. Oh. Now fellow justice people then they fight. Likes of Mickey, Sholake. Now then go.
I asked the girl, what did I do the girl? Whether I see me for dream.
But the way I see Sholake, I know sound like who caused fit pain. So they are wasting their time.
Exactly.
Exactly. They are wasting their time.
Papa, no, na there you miss am.
It's a wrong person.
Na there you miss am.
So then you miss am.
Na there you miss am. Sholake,
So like again, cut that body well.
Sholake go say, but what did I do to you?
E dey pay me o, e dey pay me o, e dey pay me o.
What did I do to
Where wetin I don't do anything. Alright, don't say that. Ah, e dey pay me seriously. They go say, Agbaya, olórí burúkú ni yín. I go, who is this now? What did I do? For seeing me alone, he start cursing, cursing, cursing. I said, ah, I'm not going to this platform again. Ah, this Mickey platform, this is a family platform, this is a Sabi guy platform.
No, hey, Sholake, debunking. It's not my platform. Oh. Don't say my Mickey's platform. It's your sniper. Oh. Sniper, not my own. Oh.
What did I do now? Ah, I don't know this person. Help me. He start cursing. I said, what did I do? Do you know me? Are you a girl or a woman or a boy? I don't even know. I don't. Ah, he start cursing me.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ kàn máa kóra yín kúrò ń bẹ̀ ni.
Well, I don't go there again. Of course.
Kóra yín kúrò ń bẹ̀ ni. Ẹ má ẹ kàn cast frustration. They are frustrated. They will just pass it to you.
That's why I said I cannot even go any. Oh, as you said, what you said about
Just pass it. Sholake, you are like, well, very soon they will come to reach the level where you are. It takes time. Do you understand? On my day, they go reach there. Just a matter of time. That's me sometime right now. You just see me, I'll just be soft flex because I still see them far behind. I'll just say it. Me, I have analyzed it because me, I will take time. I will struggle with myself. I will ask my spirit, what is going on? God, show me this thing. What thing they happen? Am I in the right place? What thing they happen? And I will sit down, I will analyze everything. I'll be worrying with myself because I care. I want to know what is what. And then when I manage to see the pattern, I see where the stuff is going. I go, ah, okay. That is where it's going. If I'm ready to go like that, I will go. If I'm not ready, I will just stay. I'll be watching. And that is what I saw. Like when I bounced on Berekete, the man started insulting me. I said, look at it. If Berekete was real, him insulting me in the first place because I was just asking questions and telling him things to do, and he was insulting me. Today, where is the Berekete? Where is he? So everybody has their interests. Everybody know they have their interests. We don't know what they want.
Another question, Paparano.
Brian, are you saying I should not go to their platform again?
And another observation.
These are all friendly platform, but they are not managing it properly.
Yes, now.
Eh?
Sholake, listen, eh?
Saronat, Saronat, why?
What you should do, Sholake, what you should do, eh, is that once Paparano is
Sholake, na only you dey call my platform. Ó ṣe jẹ́ ìlú kan, Richie dey there, that don't cost am. Ó ṣe jẹ́ ìlú kan lọ́wọ́. Ó ṣe jẹ́ ìlú kan. Why?
Èmi Richie lè
Ó ṣe jẹ́ ìlú kan.
No, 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 no.
gbà, Richie lè gbà, I can't take it.
No, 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 no. What tó ṣẹlẹ̀? Wait, wait. Ma tell you that thing, this number if you don't know. Tọ́n bá rí pé, understand, somebody dey bring you traffic or somebody like they like you know they loud everywhere. Just like them now, they intentionally go and choose all those people wey be say fit cause intimidation to their enemy. Shey you understand? All of them go pack go there. So if dem see say you get somebody for your side, wey be say like maybe they dey fear, wey dey threaten them, wey be say things wey they talk, wey no dey their side. Now the person now they go first focus on. Shey you understand? If they are intimidated by him, they will first try to, they will scan everybody.
Yeah,
See those
but Daddy Sholake no kì í jókòó jẹ́. Daddy Sholake can find himself for comfy platform.
No, ni mo sọ now.
He go find himself for comfy platform. Go Olori Ebi platform. Go this person. He just a job. Go enter Temi platform. Sholake enter Temi platform. Come dey talk say, I know she didn't kill it.
I do. You see, you see, you see. Hello, I told you the mistake I made in that situation. Olorebi, I don't even go up because anything I say, they won't get what I'm saying. So, but I always comment, and they never abuse me. I'll be on the comment section.
Olórí So you see, let me tell you something. When I that guy, when I saw that
They won't abuse me. It's your platform. They keep abusing even without commenting. Immediately I enter like this, they say, ah, Oníṣòwò Àgbàyà. Ah, kí ni tani ní I don't know.
Baba, you know why? Baba, you know why? Baba, you know why? You know why they insult you? They say anybody can, Baba can drag Baba and insult Baba, but you are not allowed. You cannot put mouth at you. So when Baba is doing it, just keep quiet and be watching.
But I didn't abuse Baba now on the one platform.
Ṣọlákè, let me tell you the one wey dem talk last.
I always tell you, I always tell Baba the truth.
Ṣọlákè, Ṣọlákè, ṣé ẹ̀ ní bínú tí bàbá yín sọ bó ṣe sọ? Ṣé ẹ̀ ní bínú?
Oh yeah, oh yeah, go ahead.
Wọ́n ní mo kúkú máa ń record ẹ̀. Wọ́n ní, ah, Ṣọlákè yẹn àgbàyà ní àgbàyà àgbà játijàti, àjòkó sórí platform, àjòkó sórí platform ọmọ inú ẹ̀, àjòkó sórí platform ọmọ inú ẹ̀.
And you are happy.
Paparano, ìyá máa bú bàbá. Ṣọlákè yóò dẹ̀ ní sọ̀rọ̀, ó máa jókòó síbẹ̀, á dẹ̀ máa rẹ́rìn-ín, á máa fẹ́ fún.
Inú mi dùn sí now, inú mi dùn sí because the man is not okay.
Wọ́n record yín, wọ́n record yín o, wọ́n record yín o.
Ẹ tí mo gbórí mi sí kinní, mi ò lọ síbẹ̀. Tí n bá ti rí what I saw ló máa dùn mí, ló máa ń dùn mí because I want to go to, of course, irú kọfí gbogbo yẹn mo tiẹ̀ ti yọ gbogbo ẹ̀ kúrò ní kinní mi. So that if I don't go there mistakenly, of course I made a mistake going to Temi's platform. I've removed it. There's some.
Ṣé ẹ mọ̀ nǹkan tí àwọn people yẹn ń fẹ́ ni pé gbogbo àwọn ibi tí bàbá ti ń ṣe mistake, tán ti ń ṣe mistake, tá à ń pè wọ́n padà yẹn, wọn ò fẹ́ gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n fẹ́ bíi pé kí bàbá máa ṣe lọ, ká máa fọ́, ká máa pamper wọn, ká máa pamper wọn, and ẹsẹ̀ wọn ló yọ ọ́ lẹ̀ yìí báyìí. Ṣó ti yé yín? Òun ló yọ ọ́ lẹ̀ yìí. Ká ní pé everybody ṣe ń pariwo pé bàbá ẹ padà wá, ẹ já ṣe báyìí, ẹ já ṣe báyìí, tí bàbá gbà sí wa lẹ́nu, ṣe rò pé bàbá ò ní rọ́ọ̀lù gbó tó fẹ́ rọ́ọ̀lù yìí báyìí?
Ó yé mi.
Bàbá ò ní rọ́ọ̀lù bẹ̀ náà. Nǹkan tó wá dùn mí jù ni pé Èkìtì náà wá ń bú jù. Wọ́n máa níbi mo débì kan lánàá, wọ́n ní àwọn Èkìtì igbá ni àwọn kinní kan. In fact, ara mi sí nínú kinní ìsàlẹ̀ ni mo wà, comment ni mo wà, ara dẹ̀ ń gé mi jẹ. Mo ní láti máa comment. Mo dá comment bó bẹ̀ yẹn pé irọ́ ẹ tẹ́ bá fẹ́ bú bàbá ní bàbá nìkan ni ẹ bú, ẹ má bú Èkìtì, ẹ má bú Èkìtì.
Ah, wọ́n
Ẹ
Ibo
embarrass,
wo orú nǹkan bẹ́ẹ̀.
ni tí ibo ẹ má bínú mà, ibo ni tí yín lẹ́kìtì?
wọ́n embarrass.
Ìlú Péjú ni.
Ìdúpẹ́jọ́ Èkìtì ṣeré ìkànláyà. So we it's like alágídí, alágídí díẹ̀, alágídí Èkìtì lágídí.
Ẹ kí lẹ sọ? Ẹ
Baba Folake, you see this agidi you talk.
ṣẹ́rí ọ̀rọ̀ agídí yẹn.
I don't believe it. I don't believe it. Ekiti people, they say they are agidi. I don't believe it.
Agídí kọ́ la ní, ayé tí ṣítì ní ayé tí
I don't believe it.
No, Ẹ yàn jẹ́ òun náà ni àfẹ́.
ìyànjẹ. Ìyànjẹ yẹn là fẹ́. Ìyànjẹ tó yẹ kí bàbá kọ̀, ìyànjẹ tó yẹ kí bàbá kọ̀ tí bàbá ò kọ̀, òun ló fa bàbá sí gbogbo nǹkan tí bàbá wọ̀ nísìn.
Ondo lágídí ju yín lọ.
Gbogbo àwọn ìgbà tí bàbá ti wọnú ilé tó ti bá duvet, tó ti bá duvet ẹ̀jẹ̀, the next
Mi ò tiẹ̀ dá Èkìtì mọ̀ pẹ̀lú lágídí. Lágídí.
Ẹ
thing tó bá gẹ́gẹ́ bí ọpọlọ àwọn Èkìtì, ó yẹ kó jáde síta ni.
Paparano, sáré gbọ́. Paparano, sáré gbọ́. Ṣọlákè, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Ó yẹ kó
Ṣọlákè, ẹ sáré gbọ́.
orí àdúgbò yìí, orí àdúgbò yìí.
wọ́n fi gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ̀ yẹn, wọ́n fi rẹ́ bàbá lára nísìnyí.
Hold on, Jíbọ́lá, hold on.
Kò wá sí bàbá, kò sí bí bàbá ṣe fẹ́ yọwọ́ mọ́.
Roland, ọmọ tó máa ń dùn mí jù torí àwọn inú mi á pè mí.
Very, very bad. So you are not a good child.
Ẹ ọmọ tó máa dùn mí jù, Roland, ọmọ tó máa dùn mí jù, Roland, ọmọ tó máa dùn mí jù, inú mi á pè mí níjọ́ kejì, àwọn wọn lọmọ kékeré, ọmọ Ayọ̀mídé jùlọ, wọn ní kíní kan kìnìkan.
You don't have respect. You are not a trained. Your father didn't train you very well. You're doing this to Sholake.
Ah, màá ní wọ̀ lọ́hùn wàhálà yìí tí wọ́n á dá sí ọ̀rọ̀ justice báyìí. Wọ́n ní báyìí mo ṣe lọ sí kìnìún tó ọmọ kékeré Ayọ̀mídé òun ṣe gbẹ́ ẹ̀, ó dẹ̀ ń bu yín, ó dẹ̀ ń sọ̀rọ̀ sí yín, ó dẹ̀, and they are watching me as I'm talking now, they are watching me.
Ṣọlákè, mo bá yín tọ́jú ẹ̀ látọjọ́ ẹjọ́ ẹ̀, mo bá yín tọ́jú ẹ̀.
Ẹ ríra rẹ̀, ẹ ríra rẹ̀. Mi ò tẹ̀ wá sí, of course,
Ọjọ́ birthday yìí mo fẹ́ play ẹ̀.
Ẹ̀yin gan fọ́
Wọ́n tí máa búrí tàbí
mi ò wá sí platform ẹ mọ́.
ni o.
wọ́n tí máa búrí tàbí.
No, àwọn tí burú tí wọ́n ti eléyìí kì í ṣe platform mi, platform Àmọ́rì ẹni ẹ̀ ń jẹ́ Àmọ́rì, Àmọ́rì, Àmọ́rì lẹni ẹ̀ ń jẹ́.
Ah,
Ọjọ́ birthday mo fẹ́ play ẹ̀ fún yín tẹ́lẹ̀.
Àmọ̀rí aláyọ̀.
Ẹ̀hẹ́n, Àmọ́rì aláyọ̀. Ọjọ́ birthday yìí mo fẹ́ play ẹ̀ fún yín.
Àmọ̀rí aláyọ̀.
ẹ náà ṣó drag mi rí, ṣó drag mi rí ni.
Ah, wọ́n fa ṣòkòtò ẹ, wọ́n fa ṣòkòtò ẹ Paparano, wọ́n fa ṣòkòtò ẹ.
Ṣe rí platform tẹ́sọ̀ yẹn? Ṣọláké, Daddy Ṣọláké, ṣe rí platform tó sọ yẹn?
Ẹ mo ń gbọ́ ẹ̀.
Tẹ́ ẹ bá fẹ́ dùn à ń bẹ̀, tẹ́ ẹ fẹ́ ní problem, ẹ má bú bàbá, ẹ má bú bàbá ń bẹ̀. Tẹ́ ẹ bá ti bú bàbá, wàhálà ẹ ti dọ̀tá wọn. Ẹ má ṣáà bú bàbá. Ẹ lè máa sọ gbogbo nǹkan, ṣùgbọ́n ẹ má jẹ́ ká ẹ gbúdọ̀ bú bàbá.
No, mi ò bú bàbá.
Ẹ gbúdọ̀ fi evidence bàbá, gbogbo ibi tí bàbá ti ń ṣe mistake yẹn, ẹ gbúdọ̀ mú jáde.
Àgbàlá iṣẹ́ rí mistake. Ah, it's not good. Èmi ẹ̀kọ́ sọ nǹkan tí mo
Tó ti yẹ yín bẹ́ẹ̀, tẹ́ bá ti lè mú jáde, ẹ ti
Ṣọláké, the only platform tẹ́ lè lọ,
mi lọ bẹ́ẹ̀ bàbá ẹ̀ ní sóríire.
wọ wàhálà.
Ṣọláké, the only platform tẹ́ lè lọ bẹ́ẹ̀ ṣe wáyé sí tí ọmọ àgbà yín tọwọ́ tẹsẹ̀, òun náà ni Paparano's platform.
Ọlọ́run ọ̀nà mo ti mọ̀, mo ti mọ̀, èmi kò ti mọ̀, mo ti gba kámù, mo ti gba kámù.
Mickey, èmi, tẹ́ bá lọ ṣe tẹ́ bá lọ ṣe mistake jábọ́, tẹ́ bá ṣe mistake jábọ́ sọ̀rọ̀ platform kan.
Ọlọ́run, èmi kò ti mọ̀, èmi ẹ Ọlọ́run, mo ti block everything, mo ti block everything.
Ẹ jọ alórí fún yín o, fún gbogbo àwọn ọmọ Èkìtì.
Èmi kò ti block everything. Mo rí pé ah, mi lè stand there, mi lè stand there.
Ṣọlákè, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù o.
Hmm?
On behalf of gbogbo àwọn ọmọ Èkìtì, ìjọba gbọ́ eléyìí o, kẹ́ ẹ gbọ́ pẹ̀lú love o.
Ẹ ṣé. Oh, Paparano, stop laughing. Ìbàlẹ̀ rí igi o. Ògúnyẹmí dàràbà ó. Ẹ ṣé gan.
Tí àwọn àjẹ́ lélẹ́yìn ní àbí báwo lélẹ́yìn?
Yep.
Tí àwọn àjẹ́ lélẹ́yìn ní àbí kí làwọn lẹ́yìn kan?
Orin yẹn
Kí ni wọ́n sọ?
Thank you very much.
bàbá idán lórin yẹn.
Bàbá, ah, is our music.
Ah, Àwáránù.
You see,
Ọ̀nà kí n gbọ́.
Anyway,
University, you always like all this voice note, video, everything. Wàá já sí mi.
evidence ni.
Ah, evidence gidi ni o.
Elémùrè Ògúnyẹmí.
Now, something happened today ní orí platform baby kan.
Eh,
I think her name is, I forgot her name. She's a new, maybe she's a new host.
Lady Prada, Lady Prada, Lady Prada, Lady Prada.
I don't know. Prada wàá gba ẹ̀ brother. Now, something happened there today is a bit baffling. It's like these people for Baba, they've now turned to criminals that when they see a new host, they will quickly go there and kolubi the person and tell the person, if you like yourself, don't just cross Papa's path. If not, we go try account. The way they lambast this,
2 years, 2 years I there, they no chop my account.
as in the kind of causes, the kind of, as in vengeance of what, may God help him. He has now turned to something else. The way he was,
Ó ti díẹ̀ Paparano, Vengeance gan ti díẹ̀ Paparano báyìí.
the way he
Òun gan ti ready.
Wetin talk, wetin talk, kí ló sọ, kí ló sọ?
was having a go.
Ó ní wọ́n bí Paparano dá náà ní kí wọ́n bí Paparano dá kó ní báwo ni tòun ṣe jẹ́.
Kò ṣe.
Tó bá rẹ
Oníwọ̀n bí
Ẹ kí báwo ni tí ké
wọ́n ṣe bú Neimo ilé ní àfẹ́ fọwọ́ṣà.
I no hear you now. Mi ò gbọ́, ó ní mo fẹ́ gbọ́ ní báwo ni tèmi ṣe jẹ́ kí bí ti bá.
Ó ní báwo ike Paparano gan tó jẹ́ ọ̀gá yìí scientist, wọn ò bí da kó ní kí má lè sọ̀rọ̀. Ike tó bá come for bàbá, màá come for him like 200 times.
Kò ní da fún bàbá, kò ní da fún bàbá tó bí bàbá, kò ní da fún ìyá àti bàbá àti ìyá láìyá gbogbo bàbá, ìran bàbá Mohbad, kò ní da fún gbogbo alọ́ba. Wọ́n máa ṣọ́kù ni. Kò dẹ̀ sì ní da fún ìwọ náà Vengeance, olórí burúkú ọmọ àsè. Kò ní da fún ìyá tó bẹ̀rẹ̀ ọmọ àdó ìyá ẹ̀ pa ni. Ó máa ṣòfò kú láyé ẹ̀ ni ó máa ṣẹrú kù ni. Mélòó ló tó fẹ́ gbọ́? Èwo ni mi ò sọ? Ògùn fẹ́ pa ìyá ẹ̀, èwo ni mi ò sọ? Ẹ̀yin lẹ máa dákẹ́ náà, àbí ẹ ṣí èrè ni? Ẹ̀yin kọ́ lẹ ń lulẹ̀ ni, ẹ̀yin kọ́ lẹ ń ba gbogbo nǹkan jẹ́ ni. Àwọn olórí burúkú. Àwọn platform
Ó lulẹ̀ platform.
wọ́n ní values now. When you look at what they're doing, they have no values. They have nothing to write home about. They're just disturbance.
There is one thing I want to ask us. They've been saying that leave Sanshitu is doing the inquest. We'll be fine. Don't worry. Inquest has not finished. Now, inquest don't come to an end. They are saying Nigeria has happened to Mohbad, this and this and this and this. I don't get where they're heading to. Rasaki, we've not seen him. He has done a runner. Bukky Jesse, since the news of indictment now, she's not come out. Only God knows.
Go to our page. He said they are appealing the findings of the coroner inquest. I would say They want to appeal it.
They are what? They are what?
The findings.
Hey, no, they already done that now. Wọ́n ti gbá pé ìwọlé ti pẹ́ now. Last week.
No, they are not. They are forget about that one.
Na corona, corona review, corona review, corona review.
Yes, now.
Immunity.
No.
It's different.
They say they have plenty evidence, oh.
It's different.
They say they get plenty evidence, oh.
Okay.
That's what they said, oh.
There's difference between the Naira case. That one is different. This one corona review.
It's a different case. Corona review.
Now, Now they have plenty evidences, right?
Thank you.
And we are almost 3 years. What is holding the evidence?
The Sabi guy knows. Sabi guy.
The evidence dey with Comrade Mose and Chessman.
And boss man, abi.
And Chessman, Comrade Mose and Chessman.
E dey with Yarish Grace. Now Yarish Grace get the evidence. Everything dey with her. For David now.
They have evidence. Then they keep They have evidence.
He has evidence.
Then they keep the evidence till Baba Loba enter my Magbon abi wetin dem dey call am. So they will now bring the evidence when the Baba don enter finish.
Baba go nowhere. We dey here to me and me. I no talk. Me, I dey here. Baba, they no fit cheat Baba. Come stand and go prison again. Láyé, Amadaru,
You know what? You know
You dey here, you dey here when Corona talk say Baba tamper evidence.
Baba go jail. You no go stay. Baba go go jail. Otuba was saying it today. Say they go send Baba. Baba He go go jail.
He goes no Baba go nowhere. We go fight am. Kò jọ.
It's not possible.
They no fit pa pikin.
Aloba no dey Aloba no go go.
Baba tamper.
They no fit pa they no fit pa im pikin.
Baba tamper evidence.
Make dem still come send am go prison.
Ọbẹ̀ dá wàhálà lẹ̀ ni.
A máa da gbogbo ẹ̀rù wọn.
You see, Sabi guy, Roland.
Yeah.
We are not playing here. Let me be realistic now.
I'm being real. I'm telling you my mind.
Now, Yeah, now, let's come back.
I'm being honest. Honest. Kò sí nǹkan tẹ́ lè sọ, Mr. Ṣọlákè. Kò sí nǹkan tẹ́ lè sọ. Tó opinion tèmi nìyẹn. They no fit pa im pikin come still send am go prison. Kò jọ. Kò jọ.
Thank you. Now, the only way that man will not go to jail, I will tell you, my own thought is the deed has been done. He can give up now. You see, all over the world, it's not even only in Nigeria. You can't fight the government. Bọ́bọ́ yìí, ṣé ẹ rò pé báyìí ti ó ti tọwọ́ bọ̀ nǹkan tó yẹ kó tọwọ́ bọ̀?
Ẹ Mr. Máa drop yín. Mr. Ṣọlákè, máa drop yín. I'm going to drop you.
I hate that word when people say you can't fight the government. If government
This man cannot fight it. He has no evidence to fight it.
If government do wrong, so people cannot come and hear their opinion and drag them for doing wrong.
We are not in a civilized world here.
I hate that word that people say we can't fight government. I hate that word.
Mr. Ṣọlákè, máa
Ó
Ah, people
drop
mà ṣe o, ó mà ṣe o.
saying that.
Okay,
In power, we put them in power. We have right to challenge their wrong.
We no go gree, Ṣọlá Ṣọlákè.
Now, now,
We no go gree. Ẹgbà ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, bọ́lẹ̀ bẹ́ẹ̀, bọ́lẹ̀ bẹ́ẹ̀.
now, now, let me give you examples. Let me give you examples. Let me give you examples. You who are abroad here, talking on TikTok, there are so many people on the ground. You can name a lot of people. Dede Giwa, Sowore. You can name a lot of people. You see, where we come from, let's be particular. You can find government here. You see, ẹ kí irun kankan o, ó lè ń dùn mí, especially bí ibi tí a ti wá aláti take into consideration. Ẹ lè máa push mine because some people are supporting you abroad. This man has no anyone but to fight government ní sáà ní VDM. He's on the ground. Ẹ má jẹ́ tí bàbá yìí sí nǹkan tí ò dáa. Bàbá Mohbad. Ṣé rí, I don't know what you guys are thinking. Ṣé rí, all this thing is doing pé òun fẹ́ appeal, òun fẹ́ ṣe kíní kan kìnìkan. Tí gómìnà bá ti jẹ fún ẹ, ọlọ́mọdé ìjọba amúnimíyàn ni. They will check you. It's all over the world. If you want to check it, they will check you. Wọ́n ti pààyàn bí náà. Ta ló sọ̀rọ̀? The scientist. You live in UK. They kill him just for the fun of it because he has a lot of secrets. Let me tell you guys. We all knew why this guy had to die.
It was written in the paper. What happens? Nothing. Wọ́n pa Diana. We don't know how they died.
Ẹ mọ ikú Délé Gíwá.
Ẹ wo Délé Gíwá, ẹ wo Moshood Abiola, MKO.
Williams.
Ẹ wo náà, ẹ má jẹ́ ká ṣe báyìí.
Sholake, let me just come in there. These are well planned assassinations. You understand? You can't compare those type of assassinations to what happened to Mohbad. These are very very complicated assassinations that you can't find. This is very very secrecy, if I may say. You can't just use those assassinations to compare the case of Mohbad. Mohbad case is a very loose and easy way to find what happened. There are failings in the investigation of from the Nigerian police. If I may ask you now, right? You reside in the UK, right?
Yeah.
Okay. How old is our police force in Nigeria?
You see, from what you said, I will bring you back a little bit. The problem I'm having with you now is this. It's not about our police. It's about the institution.
No, I'm asking you. I'm asking you. Said you also make a statement that you can't fight government. It's not about fighting government. It's about pointing their wrongs, pointing what they did and did not do well in the investigation of Mohbad to really unravel what happened to him. They compromised. They made a lot of there are a lot of loopholes I can even use against them.
I can continue to fight. I can continue to fight. I won't like that to continue fighting because why? I will tell you.
Láago mélòó?
He is not ready.
That man.
He is not ready to get justice for his son.
Ẹ ṣé ò jẹun nílé bọ́ọ̀lù?
You can see
Ó jẹun nílé bọ́ọ̀.
You can see the way he's approaching the whole thing. He's not ready to get he's not ready to get
Àwọn ó bá lọ sọ fún wọn pé kán báyìí dáná lè ní
Ajibola
justice for his son.
Ó ṣe máa dáná láago 11.
So for you to say
Ẹnìkan sọ̀rọ̀ mẹ́yẹn o.
Àbẹ́ máa gbọ́rọ̀ òun wo bọ́ọ̀lù ni.
for you to say you can't fight you can't fight government. I don't think I don't think you are right on that statement.
Ọ̀rọ̀ tí pọ̀ jẹun. Ẹ
You see, you see, you
Ajibola, ẹ
Nobody is fighting the
kí ni wọ́n náà bá burú bọ̀
see,
government.
wá ṣe?
You see, when you try to Placate your words,
Láago mélòó? Ẹ bí kíni ṣé mo kí n máa tajà by this time
not facing reality. Can you mute the lady?
Nílé táwà?
Varano, mute the lady. I think it's
Sọ pé mo ti sùn.
Elémùrè, elémùrè, ẹ bá
Mú kí ìdání kó mu sápò. Wàá sọ fún pé mo ti sùn, má jẹ́ ó rí.
Ajibola, please mute.
Àní mo sọ pé mo ti sùn kó gbọ́n nǹkan.
Ajibola, please mute, mute, mute your neck.
Varano, help us mute her.
Moderators can mute her now.
What I'm trying to say is this. You see, we have to be realistic here. I'm not saying you cannot fight government. You are living abroad. You can fight government. You can say anything you want. People who does it in our country, where are they today? Will I come my country to where I'm living? You see, they've done everything. You have no evidence.
Wait, wait. If you say you can fight, how do you want to start fighting? How do you want to fight the government?
Is it government that killed Mohbad?
But the government is not helping. The government is not helping.
Is it government? Is it through the hands of government that Mohbad died? Is it that Mohbad is having a fight with the government or any No, it's different.
The government will have meaningful now.
It's too different. It's too different. Is it government that killed Mohbad? Is it that Mohbad death is traced that the government of Nigeria killed it? Like those guys you mentioned, it, Bola Ige, Dele Giwa, and the rest. Is it that Mohbad death came from the government?
Sorry, sorry, let me come in.
Okay, the government didn't kill him. Who killed him?
Mr. Solake, ẹ jẹ́ n sáré sọ Just one line.
The government can fix it for you. But they're not doing it. So they are complicit.
Mr. Solake, please let me just say one line.
Mi ò mọ ẹ ṣàlàyé o.
Regarding to the government, because remember when one of the assembly mentioned Mohbad's case on the I've forgotten this name of this lady, to the governor. I believe everybody listening to that news when the governor said Mohbad nìkan kọ́ ló ti kú so far. Why are you bringing Mohbad's case or something like that? If anyone can remember. So which means they are overlooking of all what is going on, and people are calling their attention to what has happened. That this guy, the musician Mohbad, was killed All those things. But they didn't want to listen to anybody's attention or anybody's comments about it.
Sumisco, thank you, really, because anybody telling you that he has no hand, the government can solve anything, anytime they want.
Because they were not ready.
You see, either they are involved or they are not involved.
The government, for Sanwo-Olu to have done that. So they know they something they
That is even apart from even let's forget about that talk. The onus is on the government, the police, to do the right thing. Are you telling me the police are not the government? Are you telling me I will dissociate police from the government? No. They can do it. Guys, sort this thing out today. They will do it. So I don't want to argue with you on that.
Now, Mike, I'm not arguing. I'm not arguing. I'm not arguing with you.
I don't want to argue with you because it irritates me when people are talking like this. I'm sorry.
I'm not arguing with you on that basis. What I'm saying is we understand that there are failings in the investigation of with the police on Mohbad case. We all agree on that. That is very obvious. But you saying that you can't fight government. There are situations the government has lost many cases as well. You can find out. The government has lost many cases in the court.
Skill.
Isn't that those people fought the government and won?
Yeah.
Skill.
So it depends.
That is why I was just telling somebody today, MLH, that you see, I want to go to court.
Skill.
I don't want to go to the police. All these government police, they compromise. Let me go and test myself in court. It happens all over the world. A police will catch you here, abroad you are, they will lie against you, they will take you to court, you can win. That's the only way. Even the court can compromise.
Ejo, Daddy Sholake, quickly, Daddy Sholake and everyone on the platform, there is something I posted, which is, I think you can see it on my post as well. We want it to go far. If you guys can repost it, is on Justice for Mohbad. Maybe one of the presidential aspirants might jump on it. If you can see it on my post, you guys can continue to repost, please. If you can put it on your profile as well, it's there. Ejo,
Can you play it? Can you play it for us?
It's not play. It's not be something we go play.
Sir Roland, is it the one that you said, the one on your background now? Mobile 20 something.
Yeah, yes, yes.
Oh, okay.
It's on my background, yeah. And I posted it on my page as well.
Please,
So you guys can repost if you want to put it on your profile picture as well. Please.
Okay.
You never can tell.
You can imagine
Anybody can jump on it.
Maybe what we should do, maybe what we should do, right, guys.
You see, all this free talk we are saying here.
Maybe what we should do, maybe what we should do, right?
Can we do it in Nigeria?
Maybe everybody should have this as a profile picture. How about that?
Yeah.
Can we do that?
Yeah, that's a good idea.
Hmm?
That's a good idea.
Ah, but me, I don't want to change this mobile profile that I have here.
Yeah.
Yeah, that's a good idea.
Except
That's for public
Yeah.
The sniper, I already have it now.
voice.
Me, I have it on my Mimiki account. You see it there.
Yeah, I sent it to you. Yeah. No, I sent it.
Yeah, I already used it as the
Send it to me. How do I put it on my profile?
I already used it.
It's on my page. It's on my page. Just click on it and save it. Then you put it on your.
I don't know your page.
I just click on my this thing on my username here. Just click on it.
Click on this page, this one, this click on this page and follow this page.
You see it there.
It's on this page. He posts on this one.
Is it the one you posted 8 hours ago?
On this account. Yes.
Yeah, I think I posted 8 hours ago.
That's it.
Yeah.
The same profile.
Okay.
Look at what he has. This same profile. But you should do it better. It's not showing very well like this.
It's so tiny.
But they can get it on my.
Can't see
They can see it better on my post.
That's why I'm saying no, don't let them post that one.
I posted it.
If them post that one, it will still be like this. Let it make it big, something that can be that you know that can be read. Redo it.
Okay. Yeah, I just want them to just repost it.
Yes.
They should keep reposting. Sha. They might do another one.
No. Don't leave that one first. Do a new one which can be used to do DP. For example, as you are right now, we should be able to read it.
Okay.
We should be able to read it like that. Anyone who is passing by should be able to read it.
Okay.
Please, if you are in Nigeria, don't do it. Oh, please, let's be realistic here. If you are in Nigeria, don't do it. Please.
Eh? If we are in Nigeria, we should not do it.
Mr. Why?
Do it at your own peril.
You should do it. You should do it.
If you want to do it, go ahead.
It has no implication.
Especially when the election is coming.
It has no implication.
Fear someone you know now.
We are all fighting for Mohbad. We need to do it.
You are trying to put fear in people's mind, and this is not the way to fight justice, sir. You know, because
Pessimistic. It's pessimistic.
Let's just do it. It doesn't matter. We are not in a tyrant. They are not tyrants. The people are ruling us are not tyrants. It's a democracy.
Mickey, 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 you see, Mickey, you see, you can say what you like.
It's a democratic elected. They can't do.
You can say what you like here. You can do what you like.
Yes, sir.
You see, when there is a jungle justice, you'll be there.
Yeah.
That's the mistake you guys are making. I have that compassion for people.
Okay. I understand you, sir.
I have compassion for people. Will I be able to see Farifa? I won't. The only thing I'm send money. It can be there for years.
Mr. Ṣọláké, ikú kan ló máa pa ẹ̀dá o, mo fẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀ o. Ikú kan ló máa pa ẹ̀dá, gbogbo àdẹ̀ la máa kú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tá a bá ń hold back láti jọ ìtẹ́bẹ̀ ṣe ń sọ pé káwọn èèyàn káwọn má ṣe báyìí, káwọn má ṣe báyìí, with same merry-go-round ló máa lọ ní Nàìjíríà, wọn dẹ̀ ní move forward. So tẹ́yìn bá ní fear yẹn, ẹ má create fear yẹn fún àwọn èèyàn, because our Nigerians wà so easy láti wà kékeré gba nǹkan tẹ́nì kejì sọ. Ṣe you understand? Let people follow their mind.
What do you mean? Yeah.
Ẹ ṣe sir.
What I will always say about that is that if you look at it this way, in as much, because when I was in school, I like Aluta Continua. Mother always call me. Wọ́n ti ń jà ní University of Lagos o, káwọn dé máa bọ̀ lé òkè ọ̀kan ìláìláì ní wálé, I'll be in front. If I was killed there, I love it. I love that riot.
Even when I was in OAU, ìgbà táwọn ọmọ tẹ́ ń jà, mo máa wà ní school pa ni.
Now, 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 you see, look at that young guy trying to say, okay, he's here now. Let us believe this thing. We don't know what is happening. In as much, if you have the courage, yeah. But the only thing is that if you are convinced that's what you want to do, I'm not saying they should not do it, but I will only advise them. Just like I'm addressing Baba Mohbad. If you do not, don't do it. Somebody is Mandela. He was there for 27 years, locked up. At the end of the day, no, okay, even that's South Africa, Obasanjo in our country. He's supposed to die the next day. What happened? Abacha died a day before he was supposed that Obasanjo was supposed to be sentenced to death. People, you see, I won't say they should not do their mind, but I will advise, if you don't have the mind, don't do it. Because nobody, just like what I'm telling you about Mohbad, all this is doing, if you don't have the mind, don't do it. I can be in prison for the next 10 years. I won't even feel it. So we cannot even go to counter a day, they be crying. So why don't you put yourself in a position that you don't like? I won't encourage anybody. If what you cannot do, don't tell anybody to do it, please. I'm putting myself in their own position. If I cannot do it now, at this my age, will I encourage you to do it? I'm sorry, I won't do. I'm not saying you should not do it. Don't get me wrong, but I will not encourage you. How would I encourage Arifa when I know he's subject to all this stress? What would I do? The only thing I would do is send money to him. But if he's convinced that he's not bothered, all the best. But I will not, don't let us egg Baba on. You see, why I'm saying this is because of Baba Mohbad. That man, anyway, either we guy like it or not, is playing with fire. And the fire is playing with is this. One, if he continue to pursue this case, who is that? 1 minute.
Baba that is planning to run away from Lagos. Maybe one they promise Baba.
No, I keep hearing that thing. No, is it true that he's planning to run?
I'm very sure one of their supporter
It's a joke. You know, it's a joke. Oh, it's a joke. I don't think so.
No, he just said it o. Bóyá sarcastically ni màá sọ pé ó lò níbẹ̀. Ó kàn sọ náà ni pé kí VDM lè tutù ni.
Oh, you will not, all of you here, you will not be surprised by the time we hear Baba is in America. Oh.
He cannot run now. He cannot come and cause trouble and run away now. It's not possible.
Maybe
Abi,
helping him from America. So let's put the benefit of that though. But I don't know.
Baba did not say he want to go to America. He said he will leave Lagos.
No, no. I'm just putting America there.
Wait, wait, hold on, hold on, hold on, hold on.
He did not mention Nigeria sef. He said he will leave.
Is it better now, Paparano? Is it better now?
Baba said he will leave Lagos.
Yes, it's better. It's better.
That he's even tired.
Wait.
He's even tired to be Nigeria sef.
Ah, it's still not better.
Okay, did he say that in the interview with VDM?
Eh,
Yeah, he said it in Very Dark Man now.
yeah, with VDM.
Okay. Now, I said this thing the other time.
Yes.
Hold on. Oh.
Serious.
I said in that interview, you can see that Baba he spoke out in agony because it's like a reality is kicking in. Now, could it be that Baba is just in the hand of these people, perambulating him up and down? But him hearing that Baba, wọ́n ní pé ó lè bẹ̀ wọ́n dé báyìí o, is now coming to reality that ẹ̀wọ̀n kẹ̀ ẹ̀ fún mi justice màá tún ṣẹ̀wọ̀n.
Illuminati, Illuminati, oh she yourself. Even when his lawyer was explaining it, when he was doing the interview, the way he was saying it that the parents have the responsibility to look after their children. The Baba hastily buried it. Obviously, you're related that you're agreeing to the fact that Baba buried this child hastily, that he's committed a crime.
Baba ìtọ́ máa gbọ̀n ní ìtọ́ gbígbóná nìyẹn pé ẹ̀wọ̀n ló ń bọ̀ yìí kẹ̀ ẹ̀wọ̀n rèé.
That he's committed a crime. That is what the lawyer was. Yeah, the lawyer didn't do a good job there. That for my own opinion, the son didn't do a good job. He didn't. He's already put the fear in the man like, ah, you've committed a crime. I'm agreeing that you've committed a crime.
Sarolan, this shouldn't be a news to us.
Yeah.
From the moment he said three things has been established, we all know that these people are just living in denials. And it's so sad that each time people come out to speak, right, all they know how to do is to ṣépè, èpè, èpè. They are distracted by the èpè. Now, they will come up on Baba's platform. They will not let other people come up to ask or put him in a direction way. They will say, drop them, moderator, do your job, cut them off, block them. Now, all imagine saying that tomorrow inquest, we should go and fast, we should pray for Sanshitu. Pray for who? Does it even make any sense?
My brother, you have a son.
Now, the same son is now coming out, is now saying, I mean, Quran has given their recommendation.
Illuminati, Illuminati, you have a son.
What the hell?
Illuminati, you have a son. You left your son to go and meet VDM, which means you have lost faith in that son.
Imagine. Yeah.
VDM is your hope now. That is what it means. It was the same day, the same day you left the inquest, you went to be.
Guess what? Sarolan, Sarolan, guess what? Guess what? Say, do you know that that interview with VDM, it was Lady Aries that made it happen?
You want to tell me? I know all of those things. I just didn't talk. I knew all of those things.
What is even paining me?
Wait, oh, wait, oh, wait, oh, wait, oh, wait, oh, wait, oh.
We don't know since.
Now, do you know that these people, their heartless and devilishness hearts, they could not come out and say thank you, Lady Aries.
All of them don quiet now.
They went quiet.
Since Friday, all of them don quiet.
But they are, I mean, they're happy that Baba is talking to VDM. But ẹni tó facilitate here, wọn ò tiẹ̀, they don't give a fuck about it.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Lady Aries, I promise you, listen, Illuminati, I promise you, tomorrow going forward, they will probably have issue with VDM. Knowing that was Lady Aries that connected it, they will start having issue with VDM.
Do you know that before Baba Do you know that before Baba even go to VDM sef, that woman, she have already go meet VDM at the back, which is Iyabo Ojo.
They will start having issue with VDM.
Saro.
Roland, that's the problem tèmi ní pẹ̀lú Lady Aries, like she could have keep it low.
Yes, ma'am.
She understand kind of thing like I understand when she came up.
No, if she does, yeah, they will still
No, she could have keep it low.
No,
rubbish her.
Now see, wọ́n ti máa ọmọ máa attack VDM tí wọ́n tún ní jẹ́ kán wà focus.
but she did though. But she did though. She didn't talk about it until today. But she didn't say, you know what, yeah,
I get it.
If they attack VDM, it's not go anybody now.
Mama,
It's their own problem.
she didn't say, to be fair, yeah, she didn't say anything. She didn't say nothing until today when she came out. She didn't say anything.
But even Roland, yeah, if they bash VDM, who that one consign?
Yeah.
Shebi Muyiwa don push back to prison now. You don't run. You don't see Muyiwa. You do see him now.
Oh, Illuminati, stop.
Even
Baba no dey go no prison. I beg, stop.
Baba, wait, see, wait, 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 wait.
Ah, I go fight you.
Let us be realistic here, right?
Ibi tá a máa jókòó sí rèé.
Àní àlọ́bì kankan.
Recommendation. Hold on. I no pray.
Daddy ò lọ́bì kankan.
Hold on. I no pray. Oh, I'm not saying your wife should go to prison. I'm not saying.
So má sọ, má sọ, má sọ, má sọ, má sọ, má sọ,
Illuminati no say am.
Wait now.
má
Dem
Wait, wait, any
sọ, má
dey go.
sùúrù.
sọ.
Mr.
The same thing.
Máa jẹ Illuminati,
Roland.
Wait, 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 wait.
má sọ.
Okay, hold on, hold on,
Illuminati, despite the fact like
Má tiẹ̀ rò, má rò,
hold on,
the man is not
má rò, má rò,
hold on, hold on.
doing right thing, despite the fact he's not doing the right thing,
má rò. I don't see.
Èmi ò rò sẹ́, mi ò rò
According to the
The judge, we all know that
sẹ́, mi ò rò.
judgment
the judge is not doing the right thing. But
Hold on.
No, according to the judgment, the judge has
do we have power?
And listen, and listen, and listen, and listen now.
already said what you oh.
You can't say the judge does not do the right thing. She only recommendation ni now. Okay, o, according to ohun tó gbélé yìí o, right? Okay, shebi we've been to inquest twice to the last. How come tí wọ́n sọ pé wọ́n rí aṣọ ẹ̀jẹ̀ as a new evidence?
Exactly.
Shebi Baba went on Punch to say the boy died on Monday.
Àbí why did Baba did not say, ah, ẹ̀jẹ̀ yẹn ó pọ̀ gan, ó sókè pẹ̀lú spray ni.
I mean on the 11th. How come their son could not present on the 11th narrative, to the judge to say, okay, oh, let this inquest take another shape? So why are we now deceiving ourselves?
But Illuminati, that is not Baba's fault. Now that is the son's fault, isn't it?
You don't
Like, see,
even
understand me.
let's see.
Baba, hold on, Baba, hold on. If your son push you to prison, in a prison now, prison na prison. Oh, look at now. Now your son will go home now. Because the son, according to Baba, our son, Baba Sanshitu, wọ́n ń ṣe iṣẹ́ takuntakun. Wọ́n ń ṣe iṣẹ́ ńláńlá.
But that is not Illuminati.
Supreme Ayọ̀lódì was saying, let's hire Bankole and Smith.
See, Illuminati in a bit.
All of them, they are saying no.
I go disagree with you. Now, if Illuminati, if you're a novice to something, right?
How?
You don't know about this thing. It's just like you're going on a plane now, right? Ojókòó sẹ́gbẹ̀ẹ́ pilot yẹn, pilot ṣáà ń perform oríṣi, plane ṣáà ń fò lọ, o kàn ń fò, ó dé ní ah ọmọ pilot ti fò. When another person tó ní knowledge yẹn, ó lè rí pé pilot yẹn gan ṣe ọ̀kọ̀ mi tí kò yẹ kó ṣe at that time because that person has that knowledge. But you that you're a novice, you don't know nothing. Looking at that man today in that video that I saw, I could tell that the man is just looking like kò yé pé ah, so man yìí kò fọ́ rèké, this man is even trying to
Roland, I have said this.
Mr. Roland, Mr.
see, call him a
Roland,
Mr.
slack.
Roland, I'm going to ask question.
I have said the same things. I
Mr.
If
Roland,
mentioned the same thing to you.
inside the pilot, I don't know anything.
You all can say that now because you are
I will ask a
Mr.
now you are outsider ni yín, you can see all of these things because you're outsider.
Roland, Mr. Roland,
You've seen all of these things.
Roland, yeah,
You've
Mr.
I
been to
Roland,
said the same thing earlier on.
platforms.
I said
Yeah.
Mr. Roland, I have something to
Baba spoke in agony yesterday,
Yes, ma'am. Yes, ma'am.
tell you.
and it shows that he doesn't even know what is going on.
Ah, somebody is calling me Illuminati.
Mr.
Who is calling me?
Roland, I have something to ask you.
Ma,
As you be like this now, let's say you did not go to school, you be illiterate, you did not go to school, and you now dey give birth to your children.
go on, ma. Yes, ma. Mm. Eh,
So you dey try to raise your pikin, try to raise your pikin.
eh,
Later, your pikin now know very well.
eh,
So if you have any problem, shey you will not run, you will not go and run to your pikin?
eh. Of course, I will run to my pikin.
You will run to your pikin. Wetin make Baba comot for this Paparano platform?
Correct.
Wetin make am comot from Yomi Fabiyi?
You make I answer your question.
Wetin make am comot from Tenny Omologo?
No, you say my pikin. You say my pikin. Paparano no be Baba pikin. Do you understand? Paparano no be Baba pikin. You say my own pikin. Do you get? So he has people that he believes he trusts, even though those ones maybe that will say they brainwashed him, or maybe the money that they donate, they use it to cover his face. You get what I'm trying to say? So he believes that these are the people that actually for me. But then their knowledge is limited. Do you understand? Their knowledge is limited. And I asked that question yesterday that people that have worked with these people, how do you rate their mental capability? How intelligent are they?
Because looking at what they do now, I don't think they're intelligent. They might be speaking good English, but it's like they are. That is why Wunmi is 100 years ahead of them. Do you understand? They're always playing catch up. They're always playing catch up. Whereas when you look at Paparano's platform, things that we've talked about, they will eventually do it. To look, for example, now Baba is planning, or Baba has met Iya Mohbad. Since last year, June, they've suggested it on this platform that they should set. They said no, but they're just doing it now. So they're always playing catch up. Like, I don't understand. Tí antenna wọn ò ṣe kò lọ far. Do you understand? Or maybe they wait for some people's decision.
Mr.
Do you get?
Mr. Roland, let me say, Baba ti wà blindfolded with monthly monthly due, monthly money tí wọ́n fún bàbá every month.
And now, yes, ma'am. Yeah, you can. I will agree with you. Yeah, I will agree with you. Yeah, I will agree with you. That's why I will cut him a slack.
Ní sùúrù.
Like, I'll cut him a slack.
Roland, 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 listen here.
Yes, bro. Yes, bro.
Let's be factual here.
Yes, bro.
Now, during the time, you can't say Baba is not his fault, right? At least Baba ní sùúrù, ní sùúrù now.
I said cut him a slack. I'm not saying it's not. I said cut him a slack.
So today, me man like to speak with evidence now.
Yeah.
Now, from this, you tell me if the man doesn't know what is going on.
Go on.
Was a carpenter sued DPP. A carpenter sued Nigerian Police Force. A carpenter is suing the government of Nigeria. A carpenter is challenging Lagos State.
Attest to the fact that Nigeria is not actually a jungle. Anybody can sue anybody. That is what it means. If a carpenter and a musician and an actor, anybody can challenge anybody in court. And from the rhetoric coming out, a carpenter can sue the Attorney General, yes. Even a farmer have sued the president before. Even people have sued federal government that is more powerful than an attorney general. So it's not a big deal. People have sued judges, Supreme
Pastor.
Now,
I love what you played now. I love what you played now. Now, but hold on, Okay, go on, go on, go on.
hold on. Baba, ní sùúrù now, ní sùúrù. Okay, now, these people, they were gingering, getting distracted by what they have in their head to spill out, just to shade other people. They forgot that when the whole thing boomerang, this man is the only person that will face the law. Are you telling me that with the way these people are shouting, someone like Bio Billion, they are not interpreting what Sanshitu is applying for, the outcome? Are you telling me they're not interpreting it from Babani? Because they are the one that will say, we want to apply for review. We are applying for this. Are they just saying we are applying for this without back consent? The other day,
Let me ask you this question quickly, Illuminati. You heard the voice of Aristocrat there, which Aristocrat was applauding what Baba had done.
oh yeah,
Now, Baba could see it as I've done the right thing, because if someone like Aristocrat can be applauding it, oh, the carpenter has what was he doing?
he's not applauding it. No, no, no. He's not. No, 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 no.
He was encouraging it, he was promoting it.
He wasn't applauding it. It's a different. No, it's a different video, right? Aristocrat was saying that man, yi, which one be carpenter sue? Anybody can sue anybody. It's not a big deal. That is what Aristocrat is saying. He's not applauding. He's just trying to let Ishak know that Ogbeni, calm down. Do you understand? But the point is, if someone like Ishak can be saying things like this,
That is your own interpretation, Illuminati. That is your own interpretation.
Sir Roland,
I am telling you what I know now.
Ma,
all I see is frame.
Shebi na two different videos now. He's just saying that when he heard the Ishak, he said, Ishak, and so what?
Frame ló fún bàbá débi tí bàbá dé is frame. That's just it.
Anybody can sue anybody. That is why Nigeria, we have a law. That's to tell you that Nigeria is not a lawless country. Do you understand? Any even gone bread seller can sue DPP. It's not a big deal. That is what Aristocrat is saying. But what I'm trying to say here is someone like Bukky Jesse, àyà tí mo fọwọ́ gbà yìí, ọyàn ọkọ gbáyà mi ni. Someone like Ishak, right? Bóyá máa ń sọ̀rọ̀ yẹn. Someone like Bio Billion, are you telling me that they are not aware? And don't forget the way they
àti rí Ishak láti Friday, Illuminati. Ishak ti wà missing náà rí láti Friday.
have you seen Ishak and Bukky Jesse?
No,
Even Bio Billion.
No, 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 no.
Ishak has talked about it o. What did you mean? Ah, lójú abẹ, Ishak ti lọ bẹ̀, ó ti lọ káàkiri now. I said the man still dey lie.
Eh.
Ah, ó ti talk about it, ó ní kàn fi wọ́n sílẹ̀.
Ó dà pé politician ni máa yẹn gan ṣe bí mo ṣe ń wò. 'Cause the way he was talking on Friday, I was like, "Oh, Ọlọ́run o. Kí bọ́lá Ọlọ́run ti fáwọn tó ń gbọ́ máa yìí lọ́gbọ́n náà tó ń listen sí wúwo tí bàbá ìpẹ́." You understand? Yes, talk about it. What are you telling me? Yes, talk about it.
Ẹ jọ, kí ló sọ mà? Ẹ jẹ́ ẹ lè brief wa, kí ló sọ? Me, I haven't seen Ishaku. I've been everywhere.
Are you all saying that Joseph Aloba cannot go to jail? It's too big to go to jail or what? I don't understand.
No, we don't want him to go to jail. No,
Papa no.
But yeah, but not, but yeah. Same way you and some people don't want him to go to jail. Same way some other people too don't want their person to go to jail. But now, what should determine who goes to jail? It is the law. The law says if anybody buries the body whose cause of death is supposed to be determined, especially that dies in a non-hospital environment, such person, upon conviction, if you bury such body upon conviction, you are liable to 14 years imprisonment, and which he did. A simple question will be asked to him. When police told you to take that body to the station near to the house, why didn't you do so? Why didn't you follow a professional advice? What was putting you in a haste? What was that thing? That thing that was putting you in a haste right now, it has obstructed us from getting justice. Now we can't even catch the killers. Now what do we do? All the investigation done, autopsy, toxicology is vague. It's all empty. What do we do? We must arrest somebody. But because you obstructed us to be able to find out, to be able to, you know, find out cause of death, which will eventually help us arrest the killer, you will be liable. You'll be held. Unless, if the only thing that the man can do now, if they can try so hard, maybe to join Yomi Fabiyi to focus on the 3 seconds video, you know, to show that, yes, they can still find cause of death. Because what is obstruction of justice? You obstructed the process of getting justice. Informations, evidences were needed to get justice. But your recklessness has obstructed that means. So we are unable to hold those people accountable, all because of your reckless action, which you have to pay for. And there is a portion of the law that is very much against that action. Please, I think the most is for him to stand before a judge to give his reason. But again, when you look at those reasons, compare it with the law. One, there is no excuse of law. One, you are legally bound. You are legally bound by the law not to do such. And as a result of your action, the evidences were destroyed. I mean, it's very easy now. It's an easy thing. You know, you can shout, you can complain, you can do, but the law is the law. Unless we want to say, let's remove that law. Let anybody bury anybody anytime they want.
No, but Pariano, for me, I know like to me, with that judgment, with that whatever they said to him, Papa has to come out now. Whatever anybody inside that know about it, they just have to say it. Àwọn kan ló ní kí n tètè lọ sí lálẹ́ ọjọ́, you understand kind of thing. To me, èmi believe ibi tí wọ́n fẹ́ push bàbá sí nìyẹn pé for him to speak out. Kí ló mú yín tẹ lọ fi sí lálẹ́ ọjọ́ yẹn? Àwọn wo ló ń push yín lálẹ́ ọjọ́ yẹn pé kẹ́ lọ sí sẹ́? A ní kẹ́ sọ̀rọ̀. You understand kind of thing. Now he has to.
No, that's not the case. I hope that was the case. It means they want to help. If these people want to help, they will detain all of them. They know what to do if they want to help. They don't want to help. So don't make it look like the reason why they're accusing him so that he will come and confess. If they want to make him confess, they will arrest him. He will confess what happened. And they would have done that for a very long time ago. So you get, the system is not helping.
Papa, no, abeg, make I ask one question. Why did Baba not tell the police to come to Mohbad's house and Baba not to tamper that the way they've put salt on his chest and all those embalments? Because I know in UK, if anything like that happen, they leave it like that till when the police come. They do tape to cover every surrounding, and everybody in that house still remain in that house. So why tí bàbá fúnra wọn wọn ò ṣe lọ pe ọlọ́pàá wá sílé Mohbad?
Comisco.
Ibi tí bàbá ti ṣe mistake.
Let me answer that. For me, Misco, abi. See, we've gone We've gone past that stage because evidence is gone on the budget already.
Wọ́n ti tamper náà ni mò ń sọ pé wọ́n ti tamper pẹ̀lú ẹ̀.
And yes, so that house ó ti wà contaminated when it comes to evidence. Kò sí yẹn mọ́. But the point here now is this: the last interview of Baba, you can see mixed reaction, mixed feelings. One side is showing that Baba is in pain for how they've misled him. In the other side, àwọn èèyàn kò sí, no, people no care because it's like now you come see say wetin you dey do na wrong thing. And the point here is this: if you guys study their pattern very well, someone like Comfy, do you know that at the time people are scared to even talk about the fact on this justice because they don't want their picture to be used. They don't want anybody to be cursing them or cursing their children. So people are very, very scared or being very careful on how to get involved with this case. At a point, everyone is going on private, on private, on private, hiding their pictures or open another account with no pictures, right? Because they were nearly successful for using Comfy to be shaping, bullying people, just not to talk about other people. And some people don't give a fuck. They talk about it and up until now. Now, is it a crime to speak the fact, talk the truth? Is there any crime? But to them, is a crime. Don't mention this man. All the time that they're supposed to be analyzing and putting one or two things together and talk the truth, they were lying, they were hiding, and they were cursing people, bullying them, saying all sorts of things to people. They get distracted. Someone like Ishak will say, "Baba Aloba, I don't have his telephone number. I don't talk to Baba." But when you come on platform, your approach is says otherwise. You say, "Baba Aloba, ẹ má worry, a máa ṣe kíní kan, a ṣe kíní kan," and you will say you don't talk to him. The same thing, Bio Billion. You will say, "Baba Aloba, I don't even talk to him. I don't even have his number." But when they come to platform, they'll be talking as if they are the one representing him, confusing people just because they are hiding, they are covering up. Up until now, where is the address for autopsy?
You how to
They could not even tell you. And now they are saying part of the reason why the inquest, part of their recommendation, both autopsy and toxicology, they couldn't find anything. And now they are saying, ṣebí government ni, government ni, they have manipulated the autopsy of Baba, and they have done this, they have done that. And people are shouting every day. People are saying, "You are doing wrong, you are doing wrong."
Illuminati, Illuminati, can I come in? Can I come in?
Do you understand? And tell me, people will be paying and they will not be happy when this kind of thing happen. Now, they've lied to us about Brekete. Brekete, Brekete, Brekete. Now, as of today, Baba is now running to VDM. That I just want to help. Do you think if someone like Brekete watches that clip, he will not be laughing that look at how this man is playing himself? You are deceiving yourself. How sure are we that the same thing you do to Brekete, you will not do to VDM if VDM's way is not going to your way? Because people that distracted you from Brekete, they will still be the one to say, "Baba, oh, VDM, ẹ filẹ̀ jàre, ẹ wò ó, ó ti gbà bọ̀dì, ó ti gbà bọ̀dì, it's not working for Baba, Baba Baby. Baba Baby ti fún lówó, they've paid him off." They will still now, Baba, you want to distract you, want to confuse you. And you are telling me if care is not taken, that man will not go to jail. I don't pray for him to go to jail, but with all this misleading and their mago mago ways, they will not push that Baba in the wrong hand. Tell me. I rest my mic, Sha.
Illuminati, Illuminati, let me say something. If you say Baba is bitter about the people that is working with him, that's why he's bitter, I will say no, he is not bitter. Baba is bitter and angry because he felt used and outsmarted by Wunmi. Wunmi pushed him. He feels so bad now that how can this girl push me to this limit? Because when this thing happened then, He was doing it because with I'm angry, this boy is not listening to me. He did all those things, but not realizing that in future, this particular lady as a witch, if the son married.
Black Panther, that is not correct.
My brother, I tell you, the man dey pain.
said it's not correct.
He dey pain.
Hold on, hold on, hold on, hold on. What I said is not correct is this.
What are you talking about? They tell am now, they indict am, say, why did you go and bury?
Baba, hold on. Baba, hold on. How can Wunmi outsmart Baba with lawyer Temu when you have a son? When your son charges you almost 15.
That Wunmi lawyer, forget that Wunmi lawyer is really, really good.
Baba, hold on now. Hold on now.
Forget.
Okay, no, you don't understand what is going on. How can a lawyer be good at than son?
Don't compare to Sam, Baba wey don dagba. Brain no dey work well.
Okay, my point is, how come Baba gets son? He's proud of his son. He pay for son. And lawyer Mushi, lawyer Ikorodu, Otushu, he can't come beat son join. Is that not confusing?
It's confused because now Guresi, now Guresi be the problem.
Ó yẹ
Can I say something?
Problem.
kó gbé kó máa jó ni.
Can I say something?
Ó yẹ kó Dùmọ̀sù kó gbé lùlù kó máa jó ni báyìí. Ní pé good for
Can I say something? Good evening, guys.
Good evening.
Good evening.
I want to indulge us that in this kind of a matter and case, one of the things that we can use in helping ourselves in the pursuit of this justice is not to cleverly patch or try to parry an infringement under the law so that the next person will not feign ignorance again. And people will be saying, oh, so person is a bricklayer at this time. A bricklayer might be listening, and the same incident may want to happen around the same person, that bricklayer. He must be able to take a good cue and example from this particular case. Let's look at it from this angle. If the person that embalmed Mohbad was meant to face prosecution, if they actually went through the whole stuff and the police will say, okay, it's you that Russia, you've committed a crime. Because a petition was written against the person that embalmed. It's part of the law now. That means it's still the same law. Tó fẹ́ mú ẹni tó embalm lọ́nà máa mẹ́ni tó bá síyàn hurriedly. However, even if we are going to be overlooking that, whether the person that embalmed or the person that actually buried, but we have to, as a matter of people that are seeking justice, it is important for us to say, you know what, this is actually what you should do and what you should not do. Because whether we like it or not, excuse pé tó fi lọ sin ọmọ yẹn, that I went to so first police station, I was declined, and then he went further. Police, tó bá dénú court, gbogbo ìtẹ́ sọ pé Wùmí gba doctor's report kò múlẹ̀ yẹn, kò ní wà tenable. There is no evidence that the doctor's report was not even given to him. And there is no way they will say, Wunmi, come and tell us, did they give you the doctor report and you didn't give the Baba? If she ẹni tó ti sọ pé bàbá sọ fún ìyá Mohbad pé kó yí ọ̀rọ̀ léwu lórí, tó bá pè wá as a witness, á ní yes, I gave it to you, sir. Ẹ̀yin lẹ dúró náà lẹ sọ pé ẹ fẹ́ máa lọ síbi tẹ́ ẹ lọ sí, I want to go and bury your son. Pé òkú ọ̀fọ̀ ni, òkú ọ̀fọ̀ ni. But òkú ọ̀fọ̀ yàtọ̀ sí ẹni tí wọ́n pa mọ́nu ilé ẹ̀ tó jẹ́ pé people will ask for that person and perhaps ohun tó ṣẹlẹ̀ yẹn lè jáde. Ẹ kọ imagine pé tó bá yẹ pé ọlọ́pàá yẹn ṣe mistake lọ issue doctor police report lórí irọ́ tó wá tò fún, bó ṣe máa lọ wú body yẹn nìyẹn. And then go back to it this way, bóyá kò yé baba Mohbad kí n sọ Yorùbá, let me say it this way. Baba Mohbad, you are asking that you want justice for your son and the government should look for what actually took the life of your son. Now take away the public away from the whole matter that are helping you. Picture yourself that you are the one now challenging the government to go and actually look for justice for your son. But this is a son that you buried with all the circumstances and evidence. You buried it yourself. Where is the moral right? Ẹ kọ picture pé ẹni tó lọ sin what the police will look at and work upon. You have gone to bury it, and you now went to the police and say, I am challenging you, the governor of Lagos State, go and find out what by my son.
If they ask you where is the son, you said, "I've gone to bury it." They will tell you, what is the meaning of this? You are challenging and insulting the government that they should go and look for what actually by your son. If you can be knowledgeable enough to demand from the government, you don't know you are supposed to hold on and invite the government the way you are calling us now, so that we can be able to look at the surrounding the body and everything and draw conclusion. But you went to go and bury for whatever reason it is, and then you are still the one challenging us. Ibi tí mo ti sọ pé irú time yìí, bàbá yẹn should take the back seat and allow the government to keep agitating and demanding, because the government will say, "We are the one that asked you to exhume." But if it is the same person that went to bury, is still the one asking the government that they are doing injustice, he's not suspecting them, they are lying to him. They went. The biggest lie is the burial. The biggest lie in this justice for Mohbad and the biggest fraud is the person that actually buried. We just have to speak the truth to ourselves. But people don't want him to speak the truth, and his legal team refused to tell him that you cannot be speaking on the two sides of your mouth. Kò sí béèyàn ṣe lè sọ pé òun kéré lọ́jọ́ orí tó. If they have lied to you that he actually died in his sleep, and you say, "Okay, he's a Muslim or he's a young boy." But in a case that you have all these things, the moment that you were told they took him to hospital, they said he was sick. Later they said he's back. They said they took him one hospital, second hospital. They said nurse came to inject him. You said you, even if you don't see blood, and that's the moment you have to say, "I don't want a situation whereby I would even be held accountable." That's why all of us should learn that you are the owner of the child does not mean you can determine some certain things except you go by the law. If not, the law will catch up with you. And this the essence of this whole talk is that all this whole idea of, is, this is Nigeria. When are we going to actually improve? You are demanding from government state of the art, advanced level of investigation and in homicide, but you are still dealing with your dead body in the wọ́n ṣe ní 1912. Ẹ máa demand fún kújọba kó ṣe bó ṣe ń ṣe ní London fún yín, bọ̀ ẹ ṣe bó ṣe ń ṣe ní irú àwọn igbó àwọn tó máa ń ṣòfò wa lórí TikTok yìí, tó ń jẹ ẹran, tó máa ń ṣe ọ̀tọ̀kọ̀tọ̀kọ̀tọ̀ ọ̀tọ̀kọ̀tọ̀ tó máa ń ṣe inú àwọn village, àwọn boy Wazube village, àbí kí lórúkọ àwọn búbú tó máa ń ṣòfò wa TikTok yẹn, àwọn yẹn ló kú, òkú wọn máa kú lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa sáré lọ sí. But you cannot come and be the ẹkọ imagine pé bàbá yìí ló ń demand pé kò sí public. The second day that they told you you went to go and bed, only kó lọ sí another hospital, ẹ lọ́bẹ̀, ẹ ní ẹ gba doctor report. We can't deceive ourselves. It's not that easy for the baba to say, "Okay, then you don't want to give you, you took somebody to hospital, they didn't give you doctor report." Ah, really? Where is the nurse? Ẹ rí nurse, ẹ kọ́ wá sọ fún mi pé bóyá ẹ̀ ń tọ́ra yín, ẹ mọ̀ pé they have a discussion and agreement. How can he just pack the body and say he wants to go and bury? Even if the baba is held at gunpoint, he will tell you, "I can't do this." Oh, even for the fact that the baba cannot bury his child by himself, it is the opportunity to even decline and say, "I don't know whether you guys are going to kill me. I can't bury my own son. So you guys should wait." So that until the government, police and everybody will hear about it. Adura cannot go and call police. Darosha can't go and call police. If truly it was Naira Marley and Sam Larry that took his life, why did he go and bury quickly? If truly it was industry gods, why did they go and bury quickly? So the fact remains that they are already accessory after the fact. Gbogbo ìta ṣe wá ń wá later, ìta ṣe ń dára wa láàmú yìí, tá à ń wá alternative to justice is because everybody keeps finding excuse. If the same Baba can be knowledgeable enough to want to actually petition Darosha for embalming, and you are telling me he doesn't know what he needs to do within that same period. Let's come on, let's be honest with ourselves. We have to be honest with ourselves. So everybody should learn and stop finding excuses for this thing. Split it out the way it is, because you are not here to actually lick anybody's ass. It's social media. You want people to be educated. You want people to be informed. Ẹ fa àwọn tó ń ṣe sentimental justice. Here we will speak the truth the way it is, and then you say, "Okay, now that we know this is our blame." If Baba made any mistake, he should be held accountable. He's an adult. Bàbá tó fẹ́ gba justice against ẹni tó embalm, kò fẹ́ kí ìjọba, bàbá tó ní pé DPP ṣe infringement against òun, kò fẹ́ kí DPP kó ṣe kiri on behalf of the on the country, on the state. Whether anybody likes it or not, this is the way the government will send you a message.
Then now you are relying on us as the coroner. You are the one going to sue DPP on behalf of us. That one disrespect the coroner. Ẹ mọ̀ pé bí wọ́n náà lọ ń jà fún coroner pé is an insult on coroner for DPP to move on and not wait for them. And now the same coroner did not even touch on your suspect. Tẹni kọ́ dá padà. Is it because the coroner judge mọ̀ pé ó fẹ́ kí bàbá Mohbad dá Naira Marley, Sam Larry padà ni? Wọ́n bá yìí pé what is wrong with this man? Who is advising this man? Because the only thing they keep telling the baba is irọ́, irọ́ àti nǹkan tó máa bá bloat ego ẹ̀. Wọ́n jẹ́ kó yẹ pé is emperor kìíní kan. Later àwọn náà tún kúrò látòrí emperor ní ẹ̀dá mi padà sí carpenter, ẹ ṣe kìíní kan, because he is not allowing the people that will speak the truth to him. Bó ṣe ń rán ní Nàìjíríà lọ ṣe ń rán ní bàbá yẹn. Àwọn tó máa sòótọ́, ọmọ àníkọ́ lé wọn dànù. Wọ́n á máa ní Nàìjíríà ò dáa, wọ́n á máa ní president ò mọ bó ṣe ń lọ́nu. Báwo ló yẹ fẹ́ mọ̀? Bẹ́ẹ̀ ń ṣe ń rọ́ọ̀nù bàbá yẹn náà ni wọ́n ṣe ń rọ́ọ̀nù president, because ẹni tó máa sòótọ́ fún president wọn níjó débẹ̀. Ṣùgbọ́n ẹni tó máa sílíkì àti, "Ah, Mr President, ah, ẹ̀ ń gbìyànjú gan, we are trying o." Ó ní bàbá ṣe rò pé òun try. If he had allowed people of open mind to speak to him, we are still seeking justice for your son. Kí ló fà tẹ́ ń bú wa? Kí ló fà tẹ́ ń ṣèdí wa? Owó wo lẹbi yín kó lẹ̀ tẹ́ sọ pé owó Mohbad ló ń kó? Owó iṣẹ́ owó kí ni Mohbad ṣe lẹ̀ tẹ́ sọ pé owó Mohbad ló ń kó? We are using the money and our strength to fight for justice nítorí ọmọ kókó wa ni. That's why we are contributing amongst ourselves, we are sacrificing amongst ourselves. Tí Mohbad bá lówó tó yẹn ni ẹ̀ ní rí bẹ́ẹ̀ ṣe nígbà táwọn akọ́ bẹ̀rẹ̀ case náà. So at the end of the day, you keep insulting people that have career, tó níṣẹ́ lọ́wọ́, àwọn tó ti ń lórúkọ, tó ti ń gbìyànjú kọ́mọ yìí tẹ̀ tó lálàá pé òun tiẹ̀ fẹ́ jẹ́yàn tẹ́yìn, because it's new setting. Ẹ mú nǹkan gidi gbọ́, ẹ kàn ń insult yàn, ẹ fáwọn èèyàn láyè kó máa ṣan wọ́n lára yàn, because gbogbo nǹkan yẹn ègún ni. So they never envisage that they will ever even talk about indicting the baba. Who will ever tó bá yẹ pé ẹ sọ ní ìjarun pé they might even indict the baba o, wọn á ní ẹ tutù ẹ̀dá bàbá tó gbé DPP lọ sí kinní, wọn ò bí wọn dá kọ́ indict yẹ. That's how people will be deceiving the baba títí títí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ẹ̀kọ́ máa rí charges ni. Don't be surprised Monday they will bring something up, because government ò bọ́ ẹ máa ń ṣe nìyẹn, especially pé nítorí àwọn kan tẹ̀ ti ṣe fídíò, wọn ti sọ̀rọ̀ pa. For the coroner judge to say social media ẹ máa insult the coroner court o, it means gbogbo insult ẹ ti fún DPP yẹn is already be documented. Lẹ́yìn pé ká bẹ̀rẹ̀ sí ń pè àwọn èèyàn kan pẹ̀, ẹ má ṣe o, ẹ ní sùúrù o. Á dẹ̀ ní kí ni tàwọn coroner lẹ́ni káwọn dúró dé àwọn ẹ̀ sì fẹ́ dúró de coroner àwọn kọ́lá.
One second, Sir, one second. You see what you're saying now as per the social media stuff? It means that the coroner judge fúnra wọn, they are aware of all these èpè tó ń ṣẹ́ fún wọn ní court yẹn. And now, the only thing, imagine a SAN they paid that huge money. You are not interpreting everything fún bàbá. The only thing he was able to interpret very well fún bàbá ní pé bàbá wọ́n ní pé ẹ lè ṣe wọn o, òun ló fa bí bàbá yẹn ń sọ ní ọ̀dọ̀ fídíò pé ah, òun máa sá lọ sẹ́ẹ̀, ń go run sẹ́ẹ̀, òun ló fa kíní yẹn.
Ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé naturally gan, normally the counsel, àdúrà ló máa gbà pé kí coroner judge má mẹ́nu lọ́bẹ̀. Àdúrà kan ló lè gbà. The fact that wọ́n jẹ́ lọ́ọ̀yà bàbá kan lè dictate fàdájọ́. Adájọ́ kan máa wo, ó máa wo, á wo merit of the case, á wo pé, do I uphold the integrity of a coroner? How will a coroner judge look at the burial àpọ̀tẹ̀ lọ exhume ṣe gbogbo ẹ̀? Kò possible na. Ẹyọ kan bá kò gbọdọ̀ mẹ́nu bá ń gbà yẹn nìkan, òótọ́ ọ̀rọ̀ ṣòro sọ. Kò lè wó náà kọ́ lọ exhume body kó má mẹ́nu bà what is the implication of the exhumation. And whether we all like it or not, lábẹ́ bó tilẹ̀ wò kó rí, ẹ lè máa fún bàbá tó ní ọmọ ní excuse, but you want to still condemn the government. Bàbá tó lọ́mọ ò ṣe tó tọ́, ẹ̀ ń condemn government pé wọn ò ṣe ohun tó tọ́ lórí same ọmọ. How did the body got contaminated? Immediately the government ṣe tiwọn, tẹ́tí sọ pé okay, ó wrong, pé ẹ gba kíni ti government ṣe bí ó gba ẹlẹ́mà ti move body kúrò ní facility government and go and keep it in a private facility mortuary. Àwọn tẹ disrupt kíní wọn, ẹ fi ẹ body yẹn lẹ́ẹ̀mbẹ̀. Tó bá contaminate ẹ fún yín, ṣe bá máa mú sample mi, ẹ fẹ́ lọ ṣe tí bẹ́ẹ̀ ṣe fẹ́ rí nǹkan yẹn lọ ṣe já máa wò. Ẹ kò lè máa rubbish ìjọba. At the end of the day, títí wọ́n tiẹ̀ wá wọ́ọ̀sì, títí wọ́n bá inconclusive wá àti wá mọ location bí tó ti ṣe tiwọn. So tìyẹn terrible, títí wọ́n tún ó tún wá létí bí olórí burúkú. Ẹni tó ń represent government, ó máa ti rí toxicology, á ti rí gbogbo toxicology ẹ̀ kó tó wá present ẹ̀. Ìgbà tó dọ̀dọ̀ tiwa, Ẹni tó lọ pò wáyà àmọ́ rí, kò sẹ́ni tó mọ̀ rí, ọkọ̀ sanwó fún ni, ó dẹ̀ òun ò ní báyìí ní problem, ó dẹ̀ gbé wá síbẹ̀. Nǹkan tẹ́ ṣe gbẹ̀bì tì ní and mo tún dáàbò ẹ̀ títí gbà yẹn. I shouted, I said, it doesn't make any sense. He is meant to give you your own copy, certified, keep it in your file. I'm going to give this to the government, but please sign maybe something of this non-disclosure. Ohun tí mo fún yìí, you will not discuss it with anybody. It's just for you to know alone. Because your lawyer must know how to defend the toxicology test. He must at least look prepared. Because if you don't think Kadi Elena, àwọn afi yẹn bóbó wa, it's because the money is not coming from the baba's pocket. So ẹ lọ yín ṣe bọ́ yín ṣe bó ṣe wọ̀n. And at the end of the day, they are looking for àwọn tó ń gba gèrè, tó ń gba gèrè owó tó ti sè é, tó ń fún kinní kankan fi jẹ.
The weirdest thing.
It's all those insults, but you don't want to speak the truth to yourself.
Exactly.
Èyí challenge ìjọba pé ìjọba lọ ṣe fake autopsy, gbogbo yẹn ló ń pile up lẹ́ẹ̀dẹ̀ yìí.
The weirdest thing is they could not.
Nígbà tẹ́yìn wá ṣe tí Nígbà tẹ́yìn wá ṣe tí ń sìn, ẹ má bínú jàre, nígbà tẹ́yìn wá ṣe tí ń sìn, the same government are listening to the same public yìí pé you have even deceived the public. You didn't tell them where you did yours. You insulted the integrity of the government because governor lẹ́yìn insult yẹn. So nígbà tẹ́yìn ti insult the government, public dáwó fún yín, èyí tẹ́yìn bá ti wá lọ ṣe pẹ̀lú fámúyíwá yín, irọ́ lẹ pa fún wọn wá wá pé look at these people. So all these things are not just making sense. We just have to learn all through. Our time ṣe wa tá à ń ṣe wàhálà tá à ń ṣe gbogbo ẹ̀ tá à wọ́n pé let's just do this thing so that this boy will get justice and get out of it. Ẹ̀kọ́ ń daṣẹ́ rú ni.
Now,
Sáwọn yóò ti rí gbogbo ẹ̀ ni.
You see, the funny thing is this. If Oba could have some people that caught some evidences for him during the time of Arifa, tó fi gbé Arifa ńgbà yẹn, how much more the government you are trying to rubbish for not doing the autopsy at the right place or delay the autopsy or there's a magomago in their own autopsy. The same people, do you think they will not be watching and rẹ̀kẹ́ yín lẹ̀ ń pé òkè o, ẹ̀yin náà ẹ máa serve sí wa lọ́wọ́? To now be hearing the curses on the government, the hypocrisy on the government.
Ìyẹn nìkan kọ́ ló máa jẹ́ kó bínú. Wọ́n ti rí fídíò, 3 seconds video yẹn. I told you guys I've written to the Attorney General, and the fact that he has not even gotten back to me means wọ́n ti rí ohun tí mo sọ pé ó wà bẹ́ẹ̀. And don't be deceived, the governor has the direct case file. Nígbà tó bá ti wá wò ó, wọ́n mọ ohun tí ó sọ ṣẹlẹ̀ níjọ́ tí bàbá gbé body yẹn kúrò, pé bàbá ò lè sọ pé wọn ò ní, bàbá ò kàn déédéé sọ pé àwọn fìbínú gbókù kúrò. It was an arrangement. Darosha tí ò mú doctor report sílẹ̀, ó bá yín get ambulance. Make it make sense now. Kò ní bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ní ṣé Darosha yóò wà accountable fún Mohbad ni? Ah, ẹ gbọ́ ọmọ lọ sí hospital tí màá tiẹ̀ mọ̀ ordinary tó bá fẹ́ ra paracetamol, wàá gba receipt lọ hospital. Báwo ni doctors hospital méjì ṣe máa treat òkú ẹni tó lórúkọ tí wọn ò ní sọ pé òkè o, ẹ má jẹ́ ká jẹ gbèsè o, I need to give you a report of what happened so that come on, look at ó fẹ́ backfire láwọn hospital yẹn náà lórí. Look at detectives went to the same hospital. If they had done something wrong, they will be going down. Their license could be messed up. So that means the hospital must have done the right thing. Báwo ló ọmọ ṣe máa gbé òkú ọmọ mi wá sọ hospital yìí? Mo wà lé wọn sọ pé wọ́n gbé wá, ẹgbọ́n náà, kí ló ṣẹlẹ̀? Òkú ló gbé débi àbáyé, kí ló ṣẹlẹ̀ sọ? Òkú ló gbé dé o. Yeah, they must show them a document. If Adura, Wunmi and Darosha refuse to show you doctor's report, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Kò sí bàbá yẹn ṣẹlẹ̀ sọ pé òun lóko tó o fẹ́ gbé òkú kúrò, o fẹ́ lọ sọ fún ọlọ́pàá pé kó fún ẹ ní police report. You will show police doctor's report. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. The only reason you don't need a doctor report tó bá fẹ́ lọ police station, òun ni pé o fẹ́ lọ complain pé ẹni yìí o, mo fura pé wọ́n pa á sínú ilé yẹn ni o. Ìyẹn ló need any report. O kò lè lọ bọ́ ọlọ́pàá sọ pé nígbà tó ọlọ́pàá yóò fẹ́ ayé ò fẹ́ bàjẹ́, òkú leléyìí, ó yẹ fún wa ní doctor's report. Akọ̀dẹ̀mú lẹ́yìn lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀? Kò ní béèrè pé báwo ló ṣe kú, ta ló wà ń bẹ̀, níbo lẹ gbé lọ, hospital ló kú sí ní abilé? The question tó máa béèrè lọ́wọ́ bàbá náà, bàbá, body tẹ gbé wáyìí, níbo ló kú sí? Ṣé lé ní àbọ̀ hospital? Àwọn náà gbé lọ sí hospital o. Where is the doctor's report? Your inability to provide doctor's report will show that you people are already a fraud. You are trying to cover up something and you are part of them.
The only fact that ọlọ́pàá yẹn kàn sọ pé kẹ́ ẹ lọ sí nearest one because wọ́n mọ̀ pé ẹ lè jẹ́ lọ àfi tẹ́ bá fẹ́ lọ sun òkú yẹn jẹ ọkẹ́ lọ commit a crime tẹ́ bá sin lẹ́yìn ìjọba. When you try to forcefully bury that body without the right procedure, it will still backfire, and it's backfired now. Òun lọ́lọ́pàá yẹn sọ pé go to the nearest place because you are asking for administrative assistance, not investigation assistance. Now, báwo lẹ ṣe fẹ́ béèrè lọ́wọ́ last recruit ọlọ́pàá wípé this person pa o, want the police report? They can't just issue. Ẹ wá sọ fún wa pé yẹn ò ṣẹlẹ̀, ẹ sọ fún wa pé ẹ lọ bẹ̀, ẹ dẹ̀ tọ́ gbogbo wọn. Ẹ dẹ̀ ń try láti ṣàlàyé fún wọn lẹ́lí stage pé don't sell this to me. You cannot possibly go and report the death of your son, káwọn ọlọ́pàá wá turn back nítorí pé wọ́n ní àwọn alágbára kan wà ń bẹ̀, wọ́n wá ní all station settled. It can never be that kind of settlement in station. Mo fi ọlọ́ọ̀bá búra, president Nàìjíríà ò lè sọ fún mi pé kó má dàbí lóòótọ́ wá lọ report kó ọmọ mi. Tó bá dánwò lẹ́ni police station, ó máa di eérú. Níbo mo wá ní ọmọ mi kú, kò bá jọ ọmọ president ló pa ọmọ mi, ẹ sì máa kọ́kọ́ dá mi lóhùn. Báwo ni màá ṣe wá report pọ̀ pa ọmọ mi? Ẹ máa ní mi ò ní right láti report. Kí ni kí wá lọ ṣe? You want me to go and put laws into my hand? Kábọ̀sì bọ́ sí ẹwà dúró, èrò tán ló tẹ̀lé wọn lọ. So gbogbo yín ni wọ́n turn back. They are deceiving all of you. It's because these people are the ones that are responsible for Opa Mohbad. Apart from the fact that the stage and deceived the entire public and made innocent people to get punished. And gbogbo ìyà táwọn tí ò mọ̀ pakú Mohbad tó jẹ ní prison àti cell tí gbogbo wa fi ẹnu wa àtọwọ́ wa type sí yẹn, the consequence will come except the government come together and remedies this for us. Ẹ lè máa fi ìka yín, finger yín, kẹ máa rán àwọn èèyàn lọ sí ẹ̀wọ̀n, ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ̀ ọ́ ní orí enímọ̀gì enímọ̀gù ta ẹ̀ṣẹ̀ ló pọ̀ jù. That is why Nigeria is still hot, is still horrible. Ẹ kì í fẹ́ remedy fún gbogbo àwọn nǹkan tẹ̀ fẹnu yín ṣe àti ọwọ́ yín ṣe. You need to understand that we need to fix this country, raise people with dignity and truth. Ẹ máa rò tọ́ lé bẹ́ẹ̀, máa gbọ̀nà gbẹ́ bàbá ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Sọmọ yín kú rí ni? Ẹ ṣe àṣẹ ń gbọ́ pé èèyàn kú ni. Ó dórí tí bàbá Mohbad lè ṣe sí wíwà tẹ́ pé ikú yẹn àgbọ̀rí, ikú tó jẹ́ pé everybody, gbogbo wa tani òkú, tani èèyàn òkú family ẹ̀ rí. And you can't continue to deceive the public. Admit your fault. Gbà tẹ́ ẹ admit láti jọ ọjọ́ yìí, gbogbo àwọn tó ń sọ tẹ̀fẹ̀ kọ́ sọ, ẹ lọ dá padà sẹ́nu coroner judge náà. Ẹ lọ sọ pé láyé yẹn, ẹ má sọ pé ẹ sọ fún judge yẹn pé kò yẹ kó sọ bẹ́ẹ̀, pé irọ́ ló ń pa. Because Baba Mohbad, I can tell you for free today, he lost the moral right to demand justice for Mohbad by burying without exhausting all means to ensure that ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, the police looked into it and at least made him. He didn't make any effort not to question Wunmi, not to question Adura, torí kò kan àwọn yẹn gbà yẹn. Èèyàn kan sọ fún mi pé bàbá gan tún lè má rí kójú Wunmi yẹn wú, so Àdúrà náà rí kójú ẹ̀ wú, ìyá Mohbad náà rí kójú ẹ̀ wú, railing sọ pé kọ́ wọn rí. Okay, tẹ́ bá rí gbogbo nǹkan, why would they even embalm and put him under the staircase? Ó wá ṣẹlẹ̀ tó bá, if you are just, kí ló ṣẹlẹ̀? What's going on? You came with bitterness. You knew they have hurt you. Wọ́n ti kọ́ yín lẹ́yìn ọkọ. Now ibi tó dé yìí o, I have to, èmi ò ní mi ò sọ pé mi ò gbọ́ ohun tẹ́ fẹ́ sọ. Ẹ hold on, ẹ lọ pọlọ́pàá wá kọ́ bá wò ó. Ẹ tí wá dé, wọ́n wá sọ fún yín pé kò sí bí ọlọ́pàá á ní nọ́ọ̀sì yẹn dà, pé mi kọ́kọ́ bá nọ́ọ̀sì yẹn lásán, màá sọ anybody gbá ògiri. Mo fẹ́ délé ìyá nọ́ọ̀sì yẹn lálẹ́ ẹjọ́ yẹn. Nọ́ọ̀sì yẹn máa, ọlọ́pàá máa lọ gbé lálẹ́ ẹjọ́ yẹn. Bàbá Mohbad sọ fún mi pé nọ́ọ̀sì tó ló gún ọmọ òun pa. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní nọ́ọ̀sì gún ọmọ yín, ẹ dẹ̀ lọ sí, ẹ gbàgbé ẹ, ẹ pariwo síta náà. Ẹ ń tọ̀ wá pé ń ṣe ẹ kọ̀ ẹ ọ ní ọmọ tó fẹ́ ṣe. So tẹ́ bá tiẹ̀ gbọ́ tó yẹn, ẹ mọ̀ pé nọ́ọ̀sì yẹn, ìka ayérayé ló ṣe tó bá yẹ pé òun ló pọ̀ mọ́ yín. So kí lè wá fẹ́ ṣe sí? No attempt to even arrest her, no attempt to go and complain to the police.
Yes.
Ah ah, ẹ lè report kọ́kọ́, ẹ lè report ikú ọmọ yín, ẹ tún lè report nọ́ọ̀sì náà. So kí lè, so that means there was no action even to do anything against the nurse. It's preposterous. You cannot continue to àwọn kan ló wà bẹ́ẹ̀ wá bẹ̀rù. It's because these people Ó involve àwọn ọmọ yín tẹbí, ó involve ẹbí yín, ó involve ẹbí yín. Kò sí pé kíní kan àwọn aráàta kan ló wà ń bẹ̀. Later làwọn yẹn ṣẹ̀ wọlé and the negotiation came in and the whole nonsense. But the fact remains that this is a total wreck láti ìbẹ̀rẹ̀. Public ló demand for justice fún Mohbad, kò ń ṣe bàbá Mohbad. Gbogbo nǹkan tí ẹ sọ pé ẹ ń sọ́n pa tẹ́ ẹ ń sọ́n sìn against Wunmi ni o, against anybody ni o, ẹ ti rí kó tó di pé ẹ lọ sí Mohbad. Kò ṣe ìwà tẹ̀sí tọ́lẹ̀ ṣe ń rí. Ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ ká gbọ́n jàre. It's quite preposterous. Ẹ wá ń sọ ìgbà tẹ́ pé nǹkan wà sacred. Ó dà pé ẹ ti lọ tán pé bàbá ní fame àbólé ọkọ ẹ kàn yọ pé òkè wọ́n fẹ́ gbé bàbá yẹn, ta ló fẹ́ lọ dúró fún? Ẹ sọ èèyàn tó lè èèyàn ńlá kan tó fẹ́ lọ dúró fún tẹ́ni. Ìgbà yẹn lẹ́ máa mọ̀ pé tó bá bẹ̀rẹ̀ sílẹ̀ mọ̀ pé bàbá yẹn ò ní èèyàn kankan. Gbogbo àwọn tó ń tàn wọ́n yìí, ẹrù bí everything is everywhere kan lówó ni. Tí charges bá dé, ẹ ó rò bí nǹkan tó wá ń dùn yín ni pé ẹ mọ̀ kó ṣe count charge, kó ṣe count charge kan. When they start putting up the charges, lẹ́ máa mọ̀. Sani á ní kí ni tòun kọ́ ti fóun lówó iṣẹ́ ni. Ṣé owó abẹ́gbà tó lọ sí?
Nǹkan tó tiẹ̀ Mr. Yomi, nǹkan tó tiẹ̀ ń dùn mí ń bẹ̀ ni wípé tó bá bí ọ̀rọ̀ tiẹ̀ ṣe rí yìí, ó yẹ kí bàbá náà kan gbogbo àwọn evidence yẹn, kí bàbá sọ so that kí ẹjọ́ kó lè shoot DJ Bami tó wà nínú ilé, kó lè shoot ẹ̀ lẹ́sẹ̀, kó lè shoot most of àwọn èèyàn náà lẹ́sẹ̀, kó má jẹ́ pé bàbá nìkan ló máa lọ síbi ibẹ̀ yẹn, because gbogbo ọ̀rọ̀ yìí ó ti yí lé bàbá nìkan lórí báyìí. Kí bàbá náà, because tó bá jẹ́ pé Wùmí ni ọ̀rọ̀ yìí yí lé lórí, Wùmí ready láti mú bàbá dání.
Gbogbo wọn ni Mohbad yẹn, gbogbo àwọn tó ṣì kà fún tó ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni kéèyàn kọ́ tiẹ̀, even tó bá tiẹ̀ sọ̀rọ̀ pé ẹ gba kámú lórí kinní yìí o, nǹkan báyìí ló máa ṣe, nǹkan báyìí ló máa ṣe o. Téèyàn bá gbarú owó yẹn lórí ikú ọmọ yẹn, ó ti jẹ òhun, èèyàn ti jègún nìyẹn, ti jègún mọ́yán nìyẹn. Mo béèrè lọ́wọ́ gbogbo yín, mo ní ta ló ń finance musical stuff Àdúrà?
Mr. Yomi,
Who is behind it?
What do you think about Adura now towards Baba Mohbad? Do you think Baba Mohbad still want Adura? He doesn't care about Adura anymore.
Nǹkan wà bẹ́ẹ̀ ni pé ṣẹlẹ́gbò tọrọ.
Now. Yeah.
Whatever anybody likes it or not, Ọlọ́run má jẹ́ kéèyàn bí àwọn ọmọ Àwùsá. Ṣé ń gbọ́dọ̀ mi? Ó pè Àdúrà kó lọ máa bá Wùnmí ju kó lọ bá bàbá tó lọ school tó ṣe wàhálà lórí ẹ̀ lọ. Alákọ̀ọ́kọ́, and if for 2 years Àdúrà avoid bàbá ẹ̀, ó rí King White bí ọlọ́run ẹ̀, ìyá tó dẹ̀ bí tó mọ̀ pé bàbá tó ń nàka sí nìyẹn. In this same ikú Mohbad náà tó dẹ̀ rí pé ó ń sá fún bàbá ẹ̀, ṣé àwọn industry god yẹn náà tó pa yẹn náà ló fàtàdúrà fi wà yẹn? Ẹ̀ ń gbókù lọ ní olóró ni, because fine, Naira Marley, Sam Larry, ọlọ́ba jẹ́ kí ẹ mọ̀ some relationship tó bá ti build ẹ̀, tó bá ti ṣe nǹkan míì, wọ́n máa lò mú ẹ. Ẹ̀kọ́ tó wà bẹ́ẹ̀ ni pé if they are bullying somebody around you or they are trying to bully somebody in your name, if it is necessary for you, distance yourself from it as quickly as possible, because tó bá backfire, to now pretend as if èmi ò mọ̀ ń pa ẹ o, ó tún lè máa ó lè affect ẹ. Normally, on a good day, wọn ṣẹ̀ṣẹ̀ ń fi label lẹ̀. Nigeria music kò tí ì wọ́n sì débi pé èèyàn máa fi label lẹ̀, wọ́n lè máa ní kọ́ lọ pa, wọ́n lè máa dẹmọ fún ẹ o, wọ́n lè máa ṣéde ẹ o, ọ̀kọ́ máa block shows o. Kò tí ì gbọ́dọ̀ bá débi tó máa lọ máa ní kọ́ máa pa, because any attempt to get to that stage, we have lost that industry, because you young people with talent will continue to be young people with talent. Òun ló fà jẹ́ pé they should start doing more legality. You are here for 4 years, you are here for 2 years, you are here for this, you are here for 500 years. Kọ́ ti máa step it up láti ilẹ̀ to structure that industry. But in this retrospect, even if those ones are now involved, they can never be involved without passing through Wunmi, Adura and Darosha. Àwọn tó kù tó wà nílé yẹn, extra làwọn yẹn. Ẹ bèrè lọ bàbá pé, were you able to ask Adura kí ló ẹjọ́ tó bàbá ti sọ, ṣó sọ fún yín rí? Ìjọ tó bàbá ti sọ̀rọ̀ pé ikú tó pa Mohbad wọn ni, ṣó sọ fún yín pé àwọn question Àdúrà rẹ̀? Ṣèbí wọ́n ṣàṣìwà nulẹ̀ yẹn kó tó gbé ambulance dé, wọ́n jọ lọ sí òkú ni kó tó di pàdúrà bẹ̀rẹ̀ sí avoid wọn. Did you ask him what happened? Ẹ wo Dàmọ́lá yẹn, Dàmọ́lá Àyìndé Àbíbù yẹn. None of you were aware pé he was part of those that took the body.
Ìjọ Tuesday tóun dẹ̀ sọ yẹn, bàbá criminal ni bọ̀bọ̀ yẹn. That Tuesday with the nurse and everything, wọ́n stage òkú yẹn ni. He was part of it. He is so bitter that he's attacking anybody. 4 or 5 days ago, ńṣe ló gbé òwò Very Dark Man sí orí page, orí story ẹ̀ tó ń ṣe oríṣiríṣi. Irú àwọn yẹn, àwọn òbí wọn ti waste sperm ti pẹ́ because they believe that this cultism stuff is the end of life for them. Wọ́n ti rò pé wọn ò dẹ̀ fi jẹ́ nǹkan kan. Tó bá ní ẹ̀bùn gidi, tó ní gbogbo nǹkan gidi, àwọn ọ̀rìn ìdọ̀tí ó máa dínkù life ẹ̀. And at the end of the day, you are still looking for external people that took Mohbad's life. It's because it is internal ni wọ́n ṣe agree pé kọ́ lọ sí òkú yẹn, wọ́n ti sọ tọrọ fún wọn. In tó ń bí ìjọba nínú yẹn pé you knew all these things, baba. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé yín dẹ̀ make a mess of the government and a serious institution, and you are allowing it. Ẹ mọ̀ kó bẹ́ẹ̀ ṣe ń bú DPP tẹ́ ń bú kínní yẹn, it's like you are putting a serious petition against that office. Ẹni yẹn máa wá báyìí pé kí ló tún sọ, ṣé mi ò ṣiṣẹ́ ìdáadáa ni? It's a sensitive position. Ẹ̀yin lẹ́ ń gbẹ́jọ́ pé kọ́ máa yín pàṣẹ kan.
Are you telling me that Damola is still outside there? I thought he's been held by the like
No, he's facing trial. He's been granted bail.
Bail. Okay, he's going from home. Okay.
Ẹ
Because he should be careful. That boy should be careful.
Èyí tó wà ń tàn sí títí eléyìí tó lóun tún delete homicide evidence là ń pray là ń wò pé tó bá ti materialize, ìgbà yẹn ló máa mọ ẹwà ló ń jẹ àjẹsùn. I can't wait for him to be thrown behind bars and kọ́sọ̀ kọ́kọ́rẹ́, because ìyẹn àwọn yẹn waste ni wọ́n ní society. Wọ́n ti dájú jù bí kọ́ máa ba yẹ́yàn jọ, kọ́ máa pààyàn kiri. Nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ pé àwọn ní Gen Z going to social media comment section to be acting like witchcraft. Wọn ò lójú oorun mọ́ because àwọn tó bí wọn ò mójútó wọn tààrà. Instead káwọn òbí wọn yẹn kọ́ ọ̀ pé you need to start living a good life, they will be looking for who they will also give money to go on social media to be defending their criminal children. Ẹ bá mi lọ comment níbẹ̀, kẹ́ sọ pé kìíní kan ta ló sọ wípé comment section ló fi ń determine reality. So tí bàbá bá mọ̀ pé gbogbo nǹkan tó ṣe yẹn, àwọn ò padà gba owó yẹn, àwọn dẹ̀ ti yọwọ́ kúrò mẹ́ o, he should stand right and speak the truth. Ẹ lè wá kú Mohbad lọ títí kẹfẹ́ wa kí lè fẹ́ wá kọjá àwọn òmí àdúrà àti ìdàrúṣà lọ. Ẹ bá máa mú ẹni external tó wọnú lẹ́yìn, extra ni. That is if anybody enter. Extra ni. Ẹgbùn nǹkan tíyàwó náà cover. Oh, we're gonna get to the root of it. Mohbad is gonna get justice. Ẹ máa wò ó tí, but we'll continue to keep the fire burning and start taking the right steps, which of course few steps ló kọ̀ kù by the special grace of God. But not what we'll be discussing on social media. Gbèsè báyìí la fẹ́ gbé.
Mr. Yomi, why I'm still wondering why Yomi is I mean,
I want to do the calculation. 14 years. How old is Mohbad? Plus 14 years. How many would that be?
I'm a plead fún ọ náà. He's a first time offender. They might not get for olè tó yẹn. But if he can sue any, tó bá ní pé kó try ẹni tó embalm, it's the same law because òfin kọ̀ọ̀kan lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ẹni tó embalm ni. Ṣófin ìdílé wọn ni. Òfin tó fẹ́ fi òfin pa òkú náà ní gbogbo ẹ̀. So if you can take step against embalmer.
Hello, Mr. Yomi. Hello, Mr. Yomi.
Musa Yomi, you know who embalm Mohbad?
Hello, sir.
So you mean
Èmi ò mọ àwọn náà sọ pé embalm, èmi ò mọ.
You mean Adura and Baba will go to jail? Mohbad will die. Baba and Adura will go to jail.
No, Papa, no, you know one thing is that what I want to tell Mr. Yomi is that, sir, is there any way you can sue Baba Mohbad? At least they need to lock him up,
Who will pay? You will pay. Who will pay?
question him, so that I believe
Will you pay? Who will pay?
Who will pay?
For the petition.
For the petition? How much did the petition to Alagbon?
The petition is 500, 5 million.
Wow, kí ló dé, Papa, no 5 million.
No, I want to know. I want to see how desperate you are. Will you pay?
Why would I pay 5 million for petition?
Yeah, so forget about it.
Ó ń ṣeré ni.
Mò ń ṣeré báwo? À ń sọ
Mo ní Papa ló ń ṣeré ni sẹ́ẹ̀. Àní Papa ló ń ṣeré.
Ẹ má dá ẹ má dá lóhùn ní Yomi, ẹ má dá sí ẹ sílẹ̀.
Báwo máa ní 5 million fún petition? Bàbá, ẹ mọ tó ṣẹlẹ̀ nígbà tẹ́ wọn Papa
Bàbá, ẹ lọ sùn wọn. You have round hand àbí? Go sue Baba Mohbad.
Nah, no.
See, ẹ fẹ́ gbọ́tọ̀, it's not that he can't be sued o.
Baba, no, forget all this one o. If me I dey around, aláyé yẹn ó máa gbọ́rọ̀ ni. Kò ń sọ̀rọ̀ pé sù sù ta ni láàyè ta ni àta ni. Ẹni tó mọ̀ nǹkan tó ń ṣe tó
Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀?
Wọ́n sọ fẹ́yàn mo ní láti máa sọ fún ẹ.
Ah, but terrorism tó bá
Bàbá mọ ohun tó ṣẹlẹ̀ kó tó di pé wọ́n gbé body yẹn lọ́jà. Ẹ má tẹ̀lé pé bàbá kan ò tí ì gbọ́ kíní kan ọmọ ọmọ.
Ó lè bí sọ fún ẹ̀gbọ́n máa ló la ṣẹ́rí bàbá yẹn tó bá lock bàbá yẹn up, bàbá yẹn ló máa mú Wùmí jáde fún ara ẹ̀, ẹnu ẹ̀ ló wà. Orí ìyá ẹ̀ ń yí, ó kàn ó ń lo sàkámàjẹ orí ń bọ́ọ̀bù, ó ń gbowó ògùn apá.
Wọ́n dọ̀rọ̀ dán ni, wọ́n dọ̀rọ̀ dán lọ́ọ́ ṣe, Ọlọ́run á kó wọn yọ.
Wá.
Nǹkan tó ń sọ pé ọmọ yẹn ò lè rí justice nìyẹn.
Rosi, ìwọ ló sọ́ngbà yẹn pé Wunmi is a blue angel, ó rántí?
Mo jiyàn náà ẹ náà ṣó ti gbàgbé ni.
Báwa gbé wa débẹ̀, mo fẹ́ bá wa repeat analysis yẹn.
Bàbá nù sórí nǹkan tí màá sọ fún ẹ lálẹ́ náà mo ti sọ yẹn. Tó bá gbé bàbá tí bàbá bá jẹ tí bàbá bá jẹ móró.
No, ìyẹn kọ́, ìyẹn kọ́. You say Wunmi is a cultist.
jẹ́wọ́.
You say Wunmi is a cultist and she's a blue angel, right?
Ẹ.
So tell me, how does blue angel operate in a cult?
No, why would I be telling you that?
That's what you said before now. What come? But I don't like two mouth. I like double mouth.
So okay, you want me to repeat that again?
Nah, to be that one. You said Wunmi is a blue angel.
I told you Wunmi is a blue angel. Confirm and tested.
She's which angel?
Eh?
How do you know it's a blue angel?
Àlàyé, ṣé o mu tí wàá sọ̀rọ̀ lọ́jọ́ yẹn ni àbí kí ló happen now? Máa mú àṣírí
No, wọ́n ló máa béèrè lọ́wọ́ mi.
Hmm?
Àní wọ́n ló máa béèrè lọ́wọ́ mi. Ó béèrè
Òun náà ni mo ń béèrè now. You said Wunmi is a blue angel.
Eh? So you want me to be explaining to you, abi?
People want to learn now, want to know, we are investigating.
You don't need to learn about that.
Why?
Ah, ṣé máa wọ̀ bọ́ ìṣá?
Because you are a child. You are a child in that topic.
Ṣé
It's not meant for children.
Alá you be egede ni, wetin dey talk?
Public ló ti wá bá ẹ
Ṣé you be egede ni? Thing dey sup now. Ah, Alaye, relax, chill.
Ẹgẹdẹ lè mí now.
Blue angel as how, as in how? Explain yourself.
Bàbá Káyì ó mẹ́nu ẹ̀ ṣé mi kémi tó máa ṣàlàyé fún ọgbọ́n ni.
Bro, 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 sorry for interrupting, guys. Sorry for interrupting, but bro, why this guy go mention Blue Angel?
Ah, gbàgbé o.
Why? For the matter.
Ó má ayé bàbá Alo ní bá owó ló wà lórí ìbéèrè náà bàbá Alo. Ó yá ṣàlàyé.
I know now. You no suppose even mention am at all. Why you go mention Blue Angel for the matter wey you said to? Uh-uh. You want change the topic.
Ọ̀tọ̀ nìkan tá à ń sọ, ọ̀tọ̀ nìkan tí bàbá Alo ń sọ. Máa
You just want change. No, bro, ọ̀rọ̀ tẹ́ sọ ní Baba Yano gbé jáde padà yìí o.
Rárá o.
Pé ah, you say nothing wey go talk for the platform.
Mo sọ aláyé aláyé abẹ́, no, máa gbọ́rọ̀. Nǹkan tí mò ń sọ ọ̀tọ̀ níbi tí mò ń sọ. Kódà gan-an mo tún sọ pé ah, Mr. Yomi, báyìí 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 báyìí. Ah, bàbá Alo wọn sọ pé àwa ṣé wọn kọ́ ló sọ báyìí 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 ní lójọ́jọ́ kan báyìí báyìí. Mo dẹ̀ ní rárá, má sọ̀rọ̀ lọ bẹ̀.
Bye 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 bye. Wá ní
Ẹ̀ẹ́ ṣé èmi máa sọ máa lọ bẹ̀ ni.
Ó gbé ẹ Sayomi tó sọ gan knows all these people. All these people like
Ìwọ kọ́ ní Poroski. Ìwọ kọ́ ló ń jẹ́ Poroski àbí?
Ẹ swallow, swallow.
Tátún ní mí ni.
Bàbá yẹn no swallow, swallow ní orúkọ ẹ̀ tẹ́lẹ̀. Swallow.
Ẹ̀hẹ́n, Swallow ló wá sọ, òun wá sọ kí ni náà? The woman is a blue angel.
Ah, what is Blue Angel?
What they do, they are slay queens. Ó ti gbàgbé ní ọ̀rọ̀ sọ̀rọ̀ náà.
Ah,
Mo ń gbádùn ẹ̀ náà, mo máa ṣàlàyé lọ.
Sky 88.
The fact that Adura and Darosha are not leading the onslaught for justice for Mohbad should tell you guys what exactly is going on. We take to conclude here. If there is anybody that should be leading the onslaught, as in tó yẹ kó wà wájú, kó máa everywhere káàkiri, just the way the real siblings should do. Those are the people that should be doing it. See, so and whatever the case,
They are real modernization.
Ẹ wo àníkà ẹ la bàbá má lágbọ̀n ẹ la bàbá má lágbọ̀n kẹ wá ní kí bàbá máa sọ̀rọ̀ wọn bí yàrá ya ẹ̀dá nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn ó máa sọ.
Ó ní kọ́tẹ́ ká ìwé tẹ kà jáde yẹn tí ìwé tẹ kà jáde yẹn, ìwé tẹ kà jáde yẹn tẹ sọ pé Fóònù ṣe fóònù ọ ní fóònù kan ọ ní fóònù kan ọ sọ
Ẹ̀wọ̀n ènìyàn wa ni.
No, ó dáa tí bàbá tiẹ̀ tún padà wálé tó admit pé bàbá kò fẹ́ àwọn tó ń tẹ̀lé bàbá yẹn ni ò fẹ́ kí bàbá ká normally on a good day bí bàbá yẹn ṣe lágídí tó bá ríyàn sòótọ́ fún wọn láti lẹ̀, which of course would have even helped.
pé Mohbad gbá.
Agídí yẹn ni bàbá yẹn wá bá wa ta wà ní public lò ṣá. Agídí tí kò rí lò nínú ilé nígbà tí agreement o nǹkan tọ́jọ́ fẹ́ sọ tí ò fi rhyme papọ̀ mọ́ra wọn yẹn.
Ẹ ọ yẹ gẹ̀rẹ̀ fún bẹ́ẹ̀ ni.
Òun làwa jẹ mọ́.
Wọ́n ti bàbá yẹn lọ pé kó lọ fèsì Bàbá lọ ti bàbá lọ wọ́n ti lo bàbá yẹn tán.
Òun là á láyé mọ́ náà.
Bàbá kọ̀ rí pé gbogbo fíìmù yẹn kọ̀ change mọ́ lọ́wọ́ ni.
Okay, guys, Guys, ẹ tó wá wo báyìí. What if the main reason Baba can't speak is that àdúrà ló ṣiṣẹ́ yẹn, Wùmí ń bo àdúrà láṣìírí? How about that?
Bàbá lọ jìnnà, ó yẹ kó ti.
Kúlẹ̀tì
You people are traveling far.
Kò sẹ́nibọ̀dì tó lè sọ̀rọ̀
Bàbá Mohbad fẹ́ kẹ́ sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, tẹ́ fi gún wọn, tẹ́ fi ń bá wọn sọ̀rọ̀ ni pé ẹ bí mo bá lè forí gbá kinní kan, ìyàwó ẹ̀ ló tì í. Ìyá yóò fẹ́ yẹ kẹ́ sọ̀rọ̀ point kan bẹ́ẹ̀, kí ló dé?
Òun gbogbo ẹ fẹ́ gbọ́ tọrọ eré tí ìyá Mohbad ń sá. Èmi ò kí, I don't deceive people. Àwọn eléyìí ò ń ṣe tẹ́ màmá fọ́ fún. Ọlọ́pàá àwọn kan tó jẹ́ pé Ọlọ́run jẹ́ kó lè jèrè àwọn tó bí tọ́mọ̀ pé wọ́n ti wà burúkú lẹ̀ lọ́ ṣe dà yẹn pé wọ́n lẹ́nu. Èmi fèsì ohun tó mi fẹ́ fèsì direct.
Èmi bá èmi bá mo bá gbogbo
Because I'm not looking Èmi ò rí, èmi ò, I no dey see sentiment o.
Ẹ tí ẹ ẹ wo bí ẹ wo pity face rárá.
I am Èmi ò ráyè gbogbo ìyá ń jọra mọ́lẹ̀, ó ń fọwọ́ pa gbogbo àdúrà ṣe kò kan èmi rárá o.
Nǹkan tí mo mú pa ìyá yẹn, nǹkan tí mo mú pa ìyá yẹn ni pé kò fẹ́ kọ́ ọmọ yẹn kò fẹ́ kí gẹ̀ yẹn lọ sí jail, nítorí fẹ́ kó take ọmọ yẹn, ọmọ Mohbad.
I no get time.
Nǹkan tí mo kàn wò sọ́rọ̀ ẹ̀ nìyẹn.
No yẹn kọ́, fíìmù yẹn tẹ̀léra wọn papọ̀ ni. Òye yín ọ take into ẹ̀ pé ọmọ ẹ̀lẹ́ yẹn ó jọ ní fíìmù tó jọ ṣe papọ̀.
Normally, Karimo can take care of the baby.
Àwọn yẹn tí wọ́n wọlé sínú iṣẹ́ yẹn. Ẹ àwọn yẹn rí pé advantage lélẹ̀, wọ́n dẹ̀ wọnú sínú iṣẹ́ yẹn, wọ́n yẹn wọ́n pé ààyè lé o. Ah, lórí pé mo bá yọjà ẹ̀ dẹ̀ ṣe yẹ wọ́n mi àwọn lè ti kọ́
Ọ ṣe ní pátá yẹn mọ́ lọ́wọ́ ni.
ẹbọ level yẹn Yéèrè lówó pé mo kú o. So èyí lóró burúkú.
Broski, why are you scared of Wunmi?
You said what?
Why are you scared of Wunmi?
So level idán tó wà lẹ́yìn gan ni ẹ jàre.
Why are you scared?
Ọlọ́mọ wọn ṣe ṣe.
Why am I scared of Wunmi? Tani Wunmi?
Ah, but I know asking you question now. You were scared of talking about.
No, like, òun gan mọ̀ scared of Wunmi kẹ̀. Àwọn tó bí bàbá Wùmí gan, àwọn tó gbé Wùmí ṣe nǹkan gan, wọn bí yàrá ya wọn dà ọ̀tọ̀ọ̀tọ̀.
Wùmí ló bí anything, kí ló gbé ṣe, kò ṣe anything.
Ẹ̀ẹ́, so kí wàá ní wọ́n wá yìí lè
Kò ṣe kankan, ta ló gbé Wùmí ṣe anything?
Táwọn tó jẹ́ pé wọ́n kọ̀ sáwọn tó ń clamp lórí ẹgbẹ́ orí level Mohbad gan ni gbogbo wọn fi ń gàzọ̀ àwọn á máa láti ẹ̀rí gbogbo nǹkan bẹ́ẹ̀. Ọlá pé wọ́n ríyàn lọ gbé ọmọ ilẹ̀ yẹn lọ bá aláyé kan tó gbé dání òye yín. Àwọn yẹn dẹ̀ ń jẹ́ kó yọ pé bóyá yẹn náà ní connect gbogbo connection gbogbo yẹn, àwọn náà máa fẹ́ lọ ara wọn sọ́jà rẹ̀ máa ń kémi lọ sọ̀rọ̀ kọjá. Àwọn kan sọ pé bàbá bẹ̀rẹ̀ sí pẹ̀jẹ́ mi ni wàá lọ pọ̀ púpọ̀.
Ẹ mọ̀ pé ibi tọ́rọ̀ bá ti wà lọ́rọ̀ bá
Ètò lé mi
Ẹ̀dẹ̀ dúró now, how old is Baba Mohbad? Plus 14.
They don take oath.
Èló ló máa jẹ́?
They don take oath. They no fit talk.
How old is Baba plus 14? Èló ló máa jẹ́?
Baba, stop that.
Bàbá bóyá wà yẹn, Bàbá tẹ̀yìn pé bàbá Mohbad yẹn bóyá wà yẹn.
52.
Ẹ̀gbọ́n ló jẹ́ nínú àdúgbò.
Of course.
Ẹ̀gbọ́n àdúgbò ni, kò ń ṣe bàbá níwájú èmi. Wọ́n wá lọ gbé adẹ̀ àánú dẹ̀ tún gbé ńgbà yẹn, adẹ̀ tún pọ́nlé.
No, kò àti ẹ̀ kọ́kọ́ admit yẹn ni
ó dẹ̀ bá yà rẹ̀ jẹ́.
No be
kọ́ lè mọ ibi tó máa ti bọ́ ọ̀rọ̀ yẹn, but kí a máa ṣe wà tó yẹ pé àwọn tó ń sòótọ́ yẹn wọ́n parọ́.
Láì bó ṣe wà, láì bó ṣe wà náà.
Ẹ̀ máa disinform me, how wrong now?
Broski, Broski,
Wo esprit.
Kò ń ṣe bí kákù. Kò ṣe bí kákù.
Baba don chop, Baba don chop now. Baba, Baba
Even myself, I no support make dem send that man go anything. The only thing I see dey beg man, make man say the own truth.
Broski, why do you why are you happy to see Baba Mohbad go to jail?
You get?
See, gbogbo fíìmù yẹn,
Justice dey inside us. How we go dey look for justice?
Bro, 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 you no know wetin wetin the question wey you ask me now, make I tell you, make I tell you.
gbogbo fíìmù yẹn, gbogbo bí wọ́n ti de ọ̀rọ̀ yẹn, gbogbo bí wọ́n ti de ọ̀rọ̀ yẹn, mẹ́ta lóde.
Yeah. Why do you have happiness? You want to see him go to jail?
The first time wey Na him I wan tell you the scope as e be. You see the first time wey this issue happen, as I hear, I no go lie you. I attack my brothers dem. I let them know say wá ah, wọ́n ṣe báyìí, ẹ tún wá ṣe báyìí, ó tún wá dé, ó wá lọ dùn nǹkan báyìí, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. But nobody fit give us better reason. You understand? Okay, my brother wey be say we gather dey for inside the same apartment wey we gather dey for this the place wey me I dey now now. Come dey tell am say, wá, bàbá bí bàbá yìí ṣe lọ sọ ọmọ ẹ̀ báyìí, bàbá yìí fẹ́ fọ ọmọ ẹ̀ rúbọ ní ṣá. Ó fẹ́ fi lókìkí, ó mọ báwọn pásítọ̀ yẹn máa ń ṣe. Na the scope wey I dey give my guy be that o. My brother come dey tell me say, aláìláì, báwo ni bàbá máa ṣe pọ ọmọ ẹ̀ kíní kan kíní kan. Ah, èmi náà bá tún gbà. Kò ní ìlú bàbá náà pọ̀ ọmọ náà bẹ́ẹ̀. Ah, ó máa ń ṣẹlẹ̀ náà. Okay, mo dey look. I come dey follow the step of the game.
My brother, later mo padà join ní bàbá yẹn ń gbé, ah, rárá o, àwọn people lọ ṣèkà fún bàbá yìí o, bàbá wọn ò jẹ́ kí bàbá yìí jèrè ọmọ yìí báyìí náà. So like later on, wọ́n rí step tí bàbá yẹn gbé, wọ́n gbà this bàbá aráyè gan-an, ọ̀tọ̀ nìkan tó ń wá, ọ̀tọ̀ọ̀tọ̀ lóye nǹkan tó ń wá, kò wá normal. Tó bá yẹ kó ń wá justice lóòótọ́ ni, àwa láwọn tó yẹ pé for this platform we don point more than, ó tiẹ̀ kéré jù kọ̀ máa mẹ́ta fún wa petition kọ́ dẹ̀ arrest wọn, make they arrest them, ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Bro, shey you know say they don arrest people before this matter come root come outside again?
Okay, one of sons ó sọ wọ́n sìn only they don arrest people is different from
Prime Boy dey for cell
Kí ló kà wá sí Prime Boy, Prime Boy?
Poroski, Poroski, Poroski o, ẹ tẹ mọ fíìmù yẹn ni. Ẹ wo iye àwọn tó arrest.
All arrest àwọn èèyàn gan.
Ẹ wo nǹkan tó ló ṣẹlẹ̀ lágbo 3 òru.
Let me tell you, okay, let me jẹ́ n sọ nǹkan fún ẹ.
Wọ́n arrest gbogbo àwọn yẹn.
Tàbá ní bàbá yẹn ń pé okay o, kò ń ṣe ẹni tó máa ṣépè fún. Tèmi máa sọ fún ẹ pé máa ṣàǹfààní èèyàn ni. Òun ni wípé àwọn táwọn èèyàn ti sọ fún pé tó bá petition people yìí, a máa gbọ́ result látẹnu wọn. O ò dẹ̀ gbé step yẹn. Wọ́n wo ìjọba ló mà lóun fẹ́ máa lọ bájà, kò lè win wọn náà.
Àní
Gbogbo owó tó ń gbà yẹn sàkámà jẹ ni.
Nǹkan tèmi tiẹ̀ rò báyìí, dey hear me, bro?
We no be nanamu now.
Now wey dem don fish out wetin dey sup, dem don see wetin dey sup now.
Bro, Make I tell you, all those people wey dey ohun tó dá ọkọ ní corona yẹn, bailable offence ni. Na bailable offence. Tó bá dúró re, tó bá ní strong ground, tó bá dé kínní, ọmọọba ọmọ àgbà bẹ́ẹ̀lì wọn. Nǹkan ẹ̀kọ́ tọkọ lè ṣe fún wọn ni pé ọ lè ní kó lọ jẹ̀wá bí 2, 1 month gan, àbí tó bá dúró re gan, wọn lè jẹ ju 2 months, 2 weeks lọ.
Ó tí o wàá bá offence ńlá ni o.
Offence wo?
Offence ńlá ni o.
Kí ni?
Lọ́wọ́ yes, lọ́wọ́ àwọn yes tó ó tó
Yes bo? Mr Yomi, ẹ má tẹ̀lé ẹnu, mò ń sọ ọ̀kan tó
Ẹnu kọ́ ẹ̀kọ́ tó wà nù wẹ̀ ni.
Ẹnu báwo?
Èmi kẹ̀, èmi ẹnu bí tí mo bá láìpẹ́ dé.
Which country dey?
Nígbà tí o ṣe
Which country dey sef? Which country dey?
Nígbà tí èpo bóyá ọ̀dàlẹ̀ sínú gọ́tà eléyìí, ọ̀rọ̀ pé ó involve àwa. Wọ́n máa pín count charges.
Ẹ ó involve ta ni? Kí ni, ok, kí ni charges ọmọ yẹn?
Wọ́n máa
How many years ni?
Ọmọ èwo?
Nọ́ọ̀sì, kí ni offence ẹ̀?
Àní gbogbo àwọn yẹn wọ́n stage àwọn yẹn, wọ́n kàn fi gbogbo àwọn bó ṣe ń lọ jàre.
Ó ní mo sọ yín kọ́kọ́
No.
Àní normal offence wọn tó bá kó lẹ̀, wọ́n máa bo gidi.
See, see, see.
Àwọn ilẹ̀ yẹn tó bá Àwọn yẹn wọ́n kàn fi wọ́n dín gẹrẹ wú nìjàre.
Ọ ti rí nǹkan tó ṣẹlẹ̀ gangan. CC camera. CC camera. Camera gbé kan jáde.
Bàbá.
Ọ tún rí fóònù. Ọ rí gbogbo secret things nínú fóònù. Ọ rí everything nínú fóònù.
Òun lèmi sọ fún yín pé kò sí game kankan bẹ̀ ju pé gbogbo àwọn tó gbogbo àwọn tí wọ́n list jáde fún yín níbẹ̀ yẹn sìn, wọ́n máa
So ẹni tí ẹ kọ́ gbé sí ni ẹni tí ẹ kọ́ gbé sí ni ìyàwó Mohbad.
Gbogbo ó dẹ̀
Ìyàwó
jáde nínú case yẹn.
dáwọ́ àwọn eléyìí wọ́n lọ́ fi lọ́ dí case tẹ́ ẹ̀ mọ́ bóyá ń lọ.
Àwọn tó bẹ̀rẹ̀ kọ́ jẹ̀wà yẹn gangan, wọ́n máa ọ ti free.
Oníkálukú
Ìyàwó Mohbad ẹ̀kọ́ gbé. Àwọn pípì ti take oath, wọ́n lè sọ̀rọ̀.
Àrà àwọn gbogbo bàbá gbogbo sọ ẹnu pọ̀ yẹn bàbá ìyá àti Dàrúṣà.
Ta ló fẹ́ gbé? Èèyàn kan tó lè jẹ́ kó gbé Wùmí, ó yá, jẹ́ kí n sọ fún yín, ẹni tó lè jẹ́ kó gbé Wùmí wà yẹn.
Àwọn mẹ́ta tó sowọ́ pọ̀ nìyẹn.
Èèyàn kan tó lè ní kó lọ gbé Wùmí, òun náà ni bàbá. Ó máa tọ́ka sí tó bá bí bàbá dá kó lọ tọ́ka sí Wùmí ń gbóyè gbé. Tó bá ti bí wọn dá kó ṣe fún wa, nǹkan yẹn kan yẹn lásán kọ́kọ́ ṣe fún wa.
Ọ̀nà kóòtù ọ̀nà ilé ẹjọ́ kó padà dọ̀rẹ́ o.
A máa mọ̀ pọ̀ gba yìí. Ọlọ́run, tí bàbá bá tọ́ka lẹ́ni, tó bá jáde lẹ́ni pé ó yá, àní ẹ gbé Wùmí, Wùmí mọ ẹni tó pa ọmọ mi sẹ́, tó bá lè dúró tán, Wùmí ó mọ ẹni tó pa ọmọ mi, àbí ó dẹ̀ wà bẹ́ẹ̀ nígbà tó pa ọmọ mi, àbí wọ́n ló pa ọmọ mi.
DNA tẹ lò fún 2 years, ẹ lo
Ògùn
Ọ̀
DNA, ẹ ṣe DNA
apàtì
tí rí DNA ṣe.
fún 2 years.
DNA sàkáni jàre jàre.
Ọ̀ tí rí DNA ṣe títí dè mí. Ah.
Ibi tẹ́ máa ti mọ̀ pé bàbá wa gbà wá nìyẹn.
Orí orí ọmí tó ṣe fáwọn bàbá àwọn ará Ìbàdàn gan tó ti ẹ̀ kàwé rárá, wọ́n yọjú DNA.
Bàbá wa gbà wá nìyẹn.
Àwọn tó táwọn ìyá yẹn máa ṣe èdè tó sọ gbẹ báyìí tó máa ṣe DNA wá ní DNA la bá wà o, kọ́ ṣe DNA ọmọ mi ni o. Wọ́n dẹ̀ ń ṣe fún wọn láàrin ọ̀sẹ̀ mélòó kan, mú result wá. Wọ́n pín gàrí fẹ́ anybody,
À ń jẹ eré tí wọ́n 2 years.
wọ́n pín gàrí ta dẹ̀ ẹni tó ń settle. Oríyọmí Hamzat dẹ̀ ó settle bó ṣe lọ mbẹ̀. So ilé ẹjọ́ ní Lagos State wọ́n wá settle eléyìí tí ókè wọ́n rí bí tó máa ti ṣe àbí wọ́n máa lọ fẹ́ ṣe DNA, ṣé ìjọba ló máa sọ pé ẹ lọ síbi báyìí? And then, okay, this is our
Ah ah.
Mr. Yomi, ẹ yẹ sọ kan fún yín.
government approved.
May I tell you one thing? Okay, may I tell you one thing tonight? You know say if baba carry Wunmi today, wọn ò bí Wunmi dá kó challenge baba direct lẹ́sẹ̀kẹsẹ̀. Àfi tó bá sọ̀rọ̀ in closed door. Bàbá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn tí bàbá yẹn mọ̀.
Ọlọ́run.
Agreement ni ò reach ni bàbá fi change ẹ̀. Àwa dẹ̀ la fún ní upper hand.
Of course. Ó gara.
Ọlọ́ọ̀ máa gbọ́.
Bàbá fẹ́ change platform.
Àwọn gùrẹ́ yẹn ló tó ṣẹ́ yẹn. Àwọn gùrẹ́ yẹn
Bàbá fẹ́ fi change platform
Bàbá yẹn change scope ni.
Àwọn ni master strategist for income and revenue, IGR. So àwọn yẹn tó lẹ̀ ti mú script yẹn wá yẹn bàbá spicy làwọn yẹn.
Mr. Yomi, òun lè fi wí pé ẹ jẹ́ n sọ kan fún yín, òun lè fi wí pé kò síbi tí ẹjọ́ yẹn fẹ́ dé, àwọn nǹkan ti mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa gbaṣẹ́ gbẹ ni.
Of course.
Wọ́n máa gbaṣẹ́ gbẹ ni pé owó bàbá yẹn náà.
Case ti dé, case yẹn ti wà lójú gbá òun tẹ́ pé kò sí kankan, kò sí kankan fẹ́ ṣe.
Àti gbọ́ pa àgbọ̀pọ̀ ìjà látara.
Kí public kọ́ jà wọn yàrá.
Nàìjíríà lọ fà
Àti fílẹ̀ fún.
Hey, Poroski, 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 another question.
Nàìjíríà lọ fà gan.
Bàbá ti jáde ń sìn, ó ti wá sọ pé òkè pé òun mọ̀ pé òun ti sin Mohbad.
Òun náà ń ṣe kí ni?
Ó lóun mọ̀ pé òun ti ṣe mistake, òun ti sin ọmọ yẹn, òun ti sọ ọmọ òun, but now òun fẹ́ kí ẹ bá òun help òun láti get justice.
Àyà ogun á pọ̀ wọn àti
Ẹ kọ́
bàbá yẹn lè máa bẹ̀bẹ̀ fún justice.
kọ́ petition Kọ́ petition àdúrà.
Bàbá yẹn ò wá justice. Wo mímí o, you see that man, eh? That man tó bá ń sọ̀rọ̀ the highest hypocrisy tó wà nínú ayé, bàbá yẹn wà nù wọn.
No, ó lè wá ẹ Poroski. Poroski. Wọ́n ti Poroski, ó lè jẹ́ earlier wọ́n tọ́ ọkàjọ bàbá, ó wọ pull out yẹn, anybody lè wọ iṣẹ́ yẹn tí bàbá bá jáde tán sí pé mo ti mo ti admit Mo ń bọ̀ náà, mo ń bọ̀ náà.
Oh, Mr. Yomi o, Mr. Yomi, ṣe ọ̀rọ̀ tẹ sọ yìí.
Tí bàbá ti lè admit, bọ́ yẹ admit yẹn pé okay, I accept, I'm sorry, oye, I want justice for my son, bí tí mo bá dé dúró yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ sọ fún kọ́kọ́ change lọ́ọ̀yà yẹn, kọ́ lọ lo lọ́ọ̀yà mi, ọkọ jẹ́ kí VDM, lọ́ọ̀yà VDM kọ́ sọ fún pé okay, òótọ́ tó wà lẹ̀ ni pé fíìmù kan wà lẹ̀, 3 seconds video, mo ti ọkọ fẹ́ mọ̀ nǹkan tó wà nú ẹ̀. That's why pé bàbá gbọ́ mọ̀ nǹkan tó wà nú ẹ̀ ni. Tó bá yẹ pé wọ́n wà curious, he is the one that will say, "I want to get justice for my son, mo fẹ́ mọ ikú tó pọ̀ mọ́ mi." Tádùrà bá dẹ̀ ti sọ àbídàmọ́lá, ẹ lọ wá nǹkan tó wà nú fídíò yẹn fún mi lọ, kí lọ́ọ̀yà yẹn lọ kọ́kọ́ lọ ṣe kí ni, kó lọ sí court, kó sue àdúrà, kó pè wá bẹ́ẹ̀ pé ta ó yà ẹ méjì, kí ló ṣẹlẹ̀? Ok, lórí bó ṣe wà ń sìn, bàbá yìí sọ pé òun ní the order of kìnnì kan. Ọlọ́pàá, kí ló tẹ̀ lọ, ẹ lọ tú gbogbo fóònù yẹn, ẹsẹ̀kẹsẹ̀ lọ́ máa gbé level jáde.
But ọ̀rọ̀ yóò lọ fà náà, ọ̀rọ̀ yóò lọ fà o, ọ̀rọ̀ yóò lọ fà, I swear down.
Wọ́n á fàyọ. Kọ́ bá wọlé gbogbo ẹ̀ lọ́ máa yọ lábùjá láyé, wọ́n á yọ, wọ́n tẹ̀ ti yọ lábùjá bọ̀, ó kọ́ ẹ pé àwọn tó wà nù fíìmù yẹn wọ́n ṣètò wọ́n yẹn máa gbé ogun wọn ni bí mi ṣe wò, because mi ò tí Mi mọ bó ṣe ń lọ lábùjá yẹn, so until I get a proper me update mo tó lè sọ̀rọ̀.
Èrò pọ̀ ní fíìmù yẹn.
Mr. Yomi o, ṣe rí tó bá yẹ pé in the side of justice táwa ń wá, ọjọ́ tó bá ti bàbá yẹn mọ́lé, tí bàbá yẹn jẹ múrù tọ́ni, ó yá, kí ló ṣẹlẹ̀ nígbà tó pì ẹ́, ta ló pì ẹ́, ọjọ́ yẹn ni bàbá yẹn ẹ máa mọ̀ nípa máa rí justice.
Àní kí bàbá lọ tọrọ báwọn tàbújá yẹn, èmi free, mo free láti bàbá lọ gba glory. Ọmọ pé case ti wà lábùjá, kọ́ tọrọ bọ́ wọn bẹ, àwọn ẹlọ́dọ̀ máa bá wọn sọ̀rọ̀ lókè.
Bàbá kan máa padà sún cell tí case yẹn máa dá wọn bí yẹ̀dá ó máa ṣẹ̀wọ̀n.
Wọ́n lè bá wọn tó bá bá wọn rìn dáadáa ní ti Àbújá yẹn, Wọ́n á block wọn lẹ́kọ̀ọ́ bí wọn ò ní gbé bàbá wọn ò ní charge wọn.
Olóṣì ni bàbá yẹn. Wọn ò ní charge.
Táwọn ẹ̀ bá rí pé bàbá gan ti túbá.
Òkè ẹ máa mọ̀ pé ó lójú ẹ̀bẹ̀ tí ẹ máa ń bẹ̀ níwájú adájọ́.
Wọn ò tí gbé wọn lọ kóòtù, ọmọ DPP ló máa kọ́ charge ọ̀tá wọn.
Tọ́wọ́ nǹkan
Ọ̀tá wọn náà ló máa charge, DPP náà ló lè charge.
Tọ́wọ́ nǹkan
Èmi ò mọ ẹni tó lọ sàsí bàbá yẹn tó yẹ kó lọ máa gbé DPP tó tún lọ sọ pé wọ́n lọ appeal again. Káríbọ̀ ìṣẹ́ aláwọ̀kọ́ yẹn kọ́ dákẹ́ síbẹ̀, kí lẹ̀ tún lọ appeal fún?
Ọ ń sá sí bàbá yẹn, bàbá yẹn kò yí ọ̀rọ̀ ṣèbí pásítọ̀ bàbá yẹn.
Ọmọ ilẹ̀ yẹn ń saṣẹ́ gidi, bàbá yẹn kàn tẹ̀lé pull àtàwọn tó ń tọ̀ àwọn bàbá àwọn tó yàrá bàbá yẹn pé double agent ni wọ́n ṣe sọ, wọ́n ṣe sọ́dọ̀ bàbá.
Jẹ́ rí ẹ̀kọ́ wò, ṣe rí bàbá tẹ̀ wò yẹn, nǹkan tó máa ń dùn mí ni pé àwọn ẹ̀ máa ní ẹ̀ ọ́n push bàbá yẹn, ọ́n ṣe kinní kan nígbà kan nìyẹn. You see that man, nǹkan tó wù ú lóhun òun náà ó mọ, ó ti join game yẹn, ó dẹ̀ ti enjoy ẹ̀.
Ẹ bọ ọ lè máa ṣerú kàbẹ́ yẹn, ọmọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ wọn náà, àwọn Naira Marley àti wọlé yẹn.
Òun náà ni mo fi ń sọ fún yín pé tó máa délẹ̀ gan, òun náà máa láyé wọn.
Kọ́ tó lè sọ pé ẹni tí máa connect mọ́ Naira Marley, ẹ sì máa kọ́kọ́ rìn kọjá lára àdúrà àti Dàrósà àti Wùnmí. Tó bá ti gbé àwọn yẹn, tó ti sọ wọ́n gbá ògiri, tó ti gba ọ̀rọ̀ lọ́ní wọn, tó gbò tó jáde.
Wọ́n máa tó àṣírí nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ wá sọ anything lọ́wọ́, ẹ kàn lè máa ṣe kọ́ máa dá Naira Marley padà, dá ògbé padà. Ẹ ṣe ń sọ yẹn, ẹ fẹ́ máa fi àjà wọn yẹn lọ káwọn ọmọ tí máa kọ́ sọ lígbádùn.
Àní
Àwọn yìí tó mú doctor's report sílẹ̀, Naira Marley ló ní kí wọ́n máa mú doctor report lẹ̀?
Ẹni tó
Ó yá, ẹ jẹ́
Àwọn ló ní kó máa gbé òkú kiri.
Ẹni tó ṣe ṣèlú yẹn.
Àwọn ló ní kó lè bá
Ẹ jẹ́ ń já yín, ẹ jẹ́ ń já yín, ẹ jẹ́ ń já yín. Nǹkan tó bá fi lè mú nǹkan tó bá fi lè mú ẹ máa gbọ́ o, nínú Èkó yẹn o, nǹkan tó bá fi lè mú, wọn máa lock Naira àbí Samson, wọn ò bí ìyá wọn dá, wọn á gbé Wùmí.
Ẹni tó ṣe ẹni tó ṣe ògùn, ẹni tó ṣe ó try, ó strong.
Wọ́n ti gbé àwọn yẹn tẹ́lẹ̀, wọ́n ṣe oṣù 4 bẹ́ẹ̀, kí ló wọ́n sọ?
Wọn á gbé, wọn á dẹ̀ gbé bàbá, bìkọ́ bàbá tó petition, wọn máa gbé àwọn yẹn gan máa ní ju wèrè lọ́wọ́ lọ.
Èmi ò tiẹ̀ ní Anybody tó bá tiẹ̀ rí pé ó wà ní case yẹn, kọ́ gbé bọ́. Báwo lẹ ṣe máa fẹ́ yọ? Ẹ máa yọ àdúrà lẹ̀, ẹ máa fi Wùmí lẹ̀, ẹ máa fi Àdàrúṣà lẹ̀, ẹ fẹ́ máa lọ fi àjà wọn aráàta.
Lọ sí.
Gbogbo àwọn Prime Boy yẹn kan fìyà jẹ wọn, ṣáwọn ò lẹ́bí ni? Injustice ńlá nìyẹn náà.
Bàbá gan ní Offence ju bàbá gan ní offence ju Prime Boy lọ. Ogun apá.
Prime Boy ò tiẹ̀ commit kankan, Prime Boy ò commit rárá.
Bàbá òsì ó wá lọ ń kọrin níwájú àwọn orin tí ò lè tà, àwọn àgbẹ̀gbẹ̀ lọ́mọ máa gbóhùn ìyá ẹ̀, orí ìyá ẹ̀.
Ẹ ní so ẹ ní gbórí àdúrà lọ, ìyá bàbá ní bá ẹ bá fẹ́ kọ́ mọ ẹ di star.
Kò yẹ kí bàbá yẹn tí lọ studio, kò yẹ kó wọ studio rárá for now.
Ó tẹ̀ lè wọ studio, but ó wọ studio ó mọ̀ kéèyàn máa lọ. If you want to sing, àmọ̀ mọ̀ pé yes, this man want to sing. Oh, no, ó ń kọrin pẹ̀lú inspiration normally. Ó wá lọ sing, ó wá ń gara.
Ẹ tún wá ń bú àwa.
Àwọn wèrè kan máa gbé àwọn gíní olóyìn burúkú, wọ́n máa kó sí ìyá lọ́rùn, wọn náà tún wá ṣe àfọ́tò, wọ́n máa ṣe fọ́tò
Even hip hop artist go gbọ́dọ̀ kọrin bú wa, ká má ti wà sọ gospel artist. Tó wáyé pé Tọ́pẹ́ Àlàbí ló kọrú èébú tó fi bú wa, gbogbo social media ti dàrú.
Tọ́pẹ́gun ò ní kọwú ẹ̀.
Gospel artist ẹ̀ ń bú àwọn tó bá wọn yín wá justice.
Ìwọ tó ìwọ tó ti dìde tó ti mọ̀ ẹ̀, òun kọrin èébú.
Ẹ ti ń bú àwọn actor, ẹ ń bú actor, ẹ ń bú activist.
Tó wá fẹ́ mọ̀ ya wọn ò lè mọ̀ ẹ̀.
Ẹ kọrin bú DPP o, mi ò fẹ́ o, ẹ ṣe track fún DPP o.
Bàbá ti post
Orí ẹ̀ kọ́ ní òpin.
Bàbá yẹn tí wàá post ìyàwó ẹ̀ tó bímọ bíi mẹ́ta fún, ṣé wọn mẹ́ta ló bí fún àbí méjì àbí mélòó?
Ẹ wo bí kọ́ kọrin bú DPP àti jọ́ọ̀jì corona o, èmi ò fẹ́ wèrè o.
Tó post
Mo ní track kan láti bẹ̀rẹ̀ Paparano. Èmi nìkan kọ́ ló máa bú o, èmi nìkan kọ́ ní pátá pupa o, ọgbọ̀n ọlọ́rọ̀ ju level lẹ́ o. Mo gbé DPP lọ, wọ́n là mí mọ́lẹ̀, mo gbé wọn lọ sápìl, ọlọ́wọ́n ba ló là pìl ọwọ́ gbogbo àwọn ọkọ̀ bẹ́ẹ̀.
Ó ti ṣẹlẹ̀ báyìí.
But ẹ̀jẹ̀ ọmọ yẹn
Èèyàn kọrin bú mi, kò ní kọ́ gbogbo alágbọ́dọ̀ gbà.
Ọkọrin fún yín ni.
Ẹ̀jẹ̀ mo bá strong
Ọkọrin bú mi o.
Ẹ̀jẹ̀ mo bá di ẹ̀jẹ̀ wọn yẹn strong.
Ládùrú ìyà tí mo jẹ, wàhálà mi ìgbọ́rú ẹ̀rí mi ìrírú ẹ̀rí láti ọmọ ti wà nílé ayé kọ́ bàbá yóò dùn lórí òkú ọmọ ẹ̀, kó jẹ́ pé bọ́ ṣe ń lá ọbẹ̀ lọ, bọ́ ṣe ń jẹgi ewédú lọ́rí.
Ẹnu ẹ̀gbọ́n bẹ́ẹ̀ náà ṣe máa ń disappear mọ́ ọ lójú ẹ̀ ló máa yẹ kó máa fọ́. Ó ti yé.
Gbogbo pápẹ́ tó délẹ̀ yẹn, ọkọ̀ pé àlàyé dà.
Ẹ máa já wọn náà ni, ẹ máa já wọn pé ó yà wọn. Báwo ló ṣe lọ, anything can happen o.
Ẹ àwọn Àwọn òṣìṣẹ́ ọ̀sìn field, àwọn ti lọ sórí, àti lọ sóko, gbogbo ẹ̀ àti ṣe gbogbo ẹ̀.
Já wọn báyẹn, kò sọ̀rọ̀.
So èmi mọ bó ṣe ń lọ Nàìjà, ègìràn lèmi, ọmọ Ṣómólú lèmi, gbóbì ni mo lọ.
No, bó ṣe wà bó ṣe wà ó yé mi. Wọ́n ń dájú.
That's what it is.
So ó wà lẹ̀ bí wèrèwèrè wà lẹ̀ gidi lọ́rùn bí wọ́n sóyìnbó bá ń sóyìnbó wọn náà mọ bó ṣe ń lọ ni wọ́n á mọ̀ pé ká ní pé bóyá inú fíìmù téèyàn ti wà láti bẹ̀rẹ̀ ni, wọ́n á ti mọ̀ lára ti pẹ́.
Wọ́n ní fún lẹ́jọ́ òun, àná ni wọ́n release yẹn. Jẹ́ kí n play.
Ẹ máa jẹ́ gbọ́ o.
The title is Jesus Court. Ilé ẹjọ́ Jésù.
Ilé ẹjọ́ Jésù. Paparano má bù àṣírí bí o.
Àwọn ọ̀run sọ̀rọ̀ Ọlọ́run, òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ó gbọ́dọ̀ jẹ́ Bàbá rà nílé àtọ́níṣe.
Ọjọ́ fọhùn.
Bàbá yín lélẹ̀ yìí o.
Òru fi Ó ní kò sí nìkan tàbí èdè kan tí
Àtọ́níṣe rè.
Oríṣiríṣi ohun bàbá ẹ ní.
ẹ wọn lá gbogbo ayé já.
Ó lé ńlá ni.
Ẹni ọ̀run
Bàbá ẹ, ó dàgbé ọwọ́ ẹ̀ ni mo bá ti rí talent yẹn.
Wà ẹ̀mí mímọ́.
Ọlọ́run ọba o, ilé ayé yìí ní agbára o. Wọ́n fẹ́ ní Wàá wò béèyàn gidi ni o, pé bẹ̀bẹ̀.
14 years. 14 years plus 56 èló ni ẹ̀? 14 plus 56.
70 something yẹn, 70.
Bàbá ọ̀nà abẹ́ show that video again. I want to see.
Ó ní ọ̀bọ̀ kan tí mo mọ̀ ń gbà yẹn, bàbá wọn padà lọ sáà wọ́n ní kọ́dà.
Ó dẹ̀ ẹ lè máa rò pé bóyá joke ni o.
Kirikiri àwọn tó lóhùn tó gùn ju bàbá.
Ó lè jẹ́ sọ Mohbad ló ń lọ yẹn tí gbogbo yóò mọ̀ tó máa fọ sórí.
Kọ́lé mú ní ìsàwá bí ìlà ọ̀rọ̀ láéláé. Ẹ̀mí ọ̀run gbàdúrà wa o.
Ẹ dárúkọ DPP látẹ̀kọ́ ẹ̀mí ọ̀run lẹ́kọ́.
Ó ń pe Mohbad, ó ń pe Mohbad lọ.
Lórí
Ó ń pe Mohbad, ló ń pe Sweet Mohbad. Ó ń pe Sweet Mohbad, Sweet Mohbad ẹ̀ ń dìde, ó ń jà. Sweet Mohbad ń dìde, ó ń jà.
No, ó pe Mohbad wéré.
Mímọ́ wá.
Ẹni tó ń pe Ọlọ́run, ó ń bẹ Ọlọ́run fún justice ní àwọn.
Tó tún ṣépè, wọ́n ṣépè ní kóòtù níjọ́ yẹn.
Bàbá Mohbad máa ń lá láti wà nínú kámẹ́rà.
Wọ́n bí má lọ
Ó máa ń lá láti wà nínú kámẹ́rà tó bá ti sọ, ó máa ń lá láti wà nínú kámẹ́rà wọn. Ní kámẹ́rà celebrity ni.
Wọ́n ní mi tì lọ́tọ̀. Wọ́n tọ́ mi
He has a good voice. Yeah, he has a good voice.
Paparano, pause, sáré pause lọ. Paparano, sáré pause lọ kí sọ̀rọ̀ kan, sáré pause. Ẹ má rẹ́rìn o, ẹ má rẹ́rìn kan tó fẹ́ sọ yìí o. Ẹ Paroski, ẹ gbọ́dọ̀ rẹ́rìn o.
Okay.
Ṣé o pé bàbá Mohbad tuntun commit offence pẹ̀lú orí copyright? Ọlọ́gbé.
Ó ti kọ́ oyún lórí báyẹn. Ẹ máa ṣàánú bàbá yìí, ẹ máa.
And copyright is about 21 years imprisonment o. 21 years.
Paparano, ṣé mo ní kò sọ years yẹ? Ṣé mo ní kò sọ years?
Ibi tá a ti wẹ́wọ̀n bàbá ẹgbẹ́ wa wẹ̀wọ̀n lálá.
21 years.
21 plus 14 plus 56.
Ṣé o mọ̀ fẹ́sì mi tó tún ti commit ní?
Ibẹ̀ ló máa retire sí
O mọ̀ bọ́ yóò ọ̀rọ̀ owó ṣì máa involve EFCC ṣì lè wọlé.
Ó tọ́ ni o.
You know right? Ká ní kí téèyàn bá tiẹ̀ ń ṣe the right thing. Do you understand? Téèyàn bá ń jà, èèyàn mọ̀ pé yes, pé òun tiẹ̀ ń gbìyànjú, òun ṣe the right thing. But these people, they are doing the wrong thing completely. Gbogbo nǹkan tó ń ṣe ló wrong pátápátá, everything ló wrong. Kò tiẹ̀ word kan tó sọ pé bóyá wọ́n fẹ́ ja anything, wọ́n tẹ̀, wọ́n wá justice, wọ́n wá nǹkan, wọ́n kàn ń ṣòṣì kiri ni.
Ṣé mo tó dùn mí jù ni pé sí kí ni CCTV tó bàjẹ́ yẹn tó tún wá ń parọ́ tó pè mí lólè yẹn àti ti neighbor yẹn?
Anything.
You need to see the wàhálà tá a ṣe lórí neighbor yẹn, lọ kóòtù, lọ gba ọlọ́pàá fún neighbor yẹn fún witness protection, lọ ṣe oríṣiríṣi, lọ ra hard disk. Ẹ̀yin dẹ̀ lẹ wà á di gbogbo ẹ̀. Ah, àwọn búyẹ lórí burúkú o, kọ́lọ́ọ̀dá dá jì mí. Ẹ̀ dẹ̀ tún bú mi, ẹ̀ dẹ̀ ṣe gbogbo ẹ̀.
Èmi tí ẹ fẹ́ kẹ́ ẹ dárúkọ Ṣótóbi ní gbogbo eléyìí tẹ́ ń ṣe kò kàn yé. Ẹ dárúkọ Ṣótóbi.
Àní tí olódodo rí o, tí olódodo rí. Àtàn àti ọ̀nà iye.
Ariano, just please pause it for a moment. Let me just say one thing, Papariano. We are not stupid.
Let's call a spade a spade.
We are not there. We always do that anytime, any day. But this is the fact. That man, we are not foolish. He can actually he will always come out anytime they see something wrong about him. But he never said anything about what his wife said. The wife said that he went to go and do gbere. Did he deny it? That somebody carried him around to go and do this, to go and do that. Did he deny it? And I want you to notice one thing. The last coroner, the one that they are reappealing now, I mean, the last case, that one that they lost. If you remember, it was after they told the man that he will be wearing white around. Oh, then sing gbere. But do you see what the man did next? The next hearing, he wore one monkey jacket like that. That okay, I will not wear white because of you guys. It's because like he's exposed. And do you know one thing about this man? Normally, if you should hear something, he will quickly come out. Since everything that been said about him up till now, why is he not saying anything about it?
He has not done live o. He has not done live to address this failure.
Bàbá tó máa lo fake bàbá tó máa lo fake account láti máa wò yín ẹ̀ ń tọ́ra yín.
I swear. Baba ní fake account
He might even be here as we are talking now. He might even be here because he knows. And do you know what? I will just say this.
For what it is. It is a shame on Mr. Aloba. It's a shame on him.
Very big shame. Very big shame.
A very, very big shame. Because people actually trusted you. It's not even him that we even trusted. We trusted this that we are going to find justice for his son. But he intentionally just messed everything up. He doesn't even care. He doesn't even. And the funniest thing, the last hearing before those ones rubbish them out of the court. I mean, out of the hearing, before those ones rubbish them out. Those ones said, okay, yeah, I saw him and that one that they call Rich Grace. Yes. That's what they call that one. That one was now doing swag like, ah, it's me and Aloba. I'm lucky to meet him.
Àní Parí sáàni nìyẹn yà.
I'm just like,
Àwọn yẹn àjẹsẹ́kùn ló máa ń jẹ nù.
Ah, and do you know what they did to the public? What they are doing to those people on that other side that those ones do not understand. They knew the outcome of the coroner. They knew it already. So they wanted to gather money and promise them, give them a fake promise that, okay, we are going to make a move and we are going to go, we are going to sue, we are going to say this about the AP. They didn't do this, they didn't do that. Already they knew what was going to happen because we told them, but they refused to listen. Despite the fact, and I can tell you this, they knew that was what's going to happen. They knew it. So they intentionally gathered that money right before then, just to just, I don't know why they do these things. And those ones think in their own sense. So I don't know. Maybe some of them intentionally do this. Perhaps there are some group of people that comes together and just want to punish him. It's just like when you see a very foolish person, you put him on. Yorùbá máa sọ pé wọ́n gbé gẹṣin áyán, wọ́n gbé gẹṣin áyán, ìwọ náà wá ń gallant on balance, ìwọ náà ń view pé ìwọ náà ń jà fún. Meanwhile, they are doing their own bit.
Bàbá sì kọ́kọ́ sá lọ Ghana náà, kọ́ wọ́wọ́ DPP yẹn, kọ́ sì sá lọ Ghana, kọ́ wọ́wọ́ DPP yẹn, if not tọ́ bá mẹ́rù lẹ̀ wọ́n gbọ́ lága.
Mr. Yomi, do you think he can actually go back to Ghana now? The Ghana that he went, that went to meet QH Radio. Do you see the way they rubbish? Do you see the way they rubbish that guy? Do you see the way they rubbish that guy?
Ẹ̀kẹ́ ló ní sọ́ọ̀rì àwọn dọ̀bà abẹ́bẹ̀ náà ni.
That guy doesn't even know what else to do because that QH Radio was just like.
He doesn't even have shame. He doesn't have shame. He can do anything for anything.
Bàbá ti apologize ẹ̀ máa gbà náà ni.
Lost your value. You are open to anything. He doesn't. He's lost his value. He's open to anything.
And do you know the funniest thing? What that we are fighting for, he will be working majestically, as if he's the king of one town. I always look at him like
Alẹ́ yìí tẹ wá gbogbo yìí tẹ wà lórí TikTok yìí, ó yẹ kẹ́ ṣẹ́ kara à ń ṣàdúrú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn evidence lọ sákò bàbá yẹn ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀ dẹ̀ ṣì ń gbòó pé ẹni yẹn ṣì ní leverage. Ẹ wá expect kí Mohbad má gbéjà kí nǹkan bá bẹ̀rẹ̀ sí yí mọ́ ọ lọ́wọ́. Because it's preposterous now. Gbogbo ọlọgbọ́n yóò kọ̀ yé mi ni. Níbo ló ti ṣerú ẹ̀ lé ayé?
Mr. Yomi. Mr. Yomi, ẹ̀yin yẹn máa wájú. Tẹ́yìn bá lagi mọ́ a máa back up fún yín.
Yomi, I want you I want you to forgive and forget whatever Mr. Aloba have done to you, and let us move forward. Not because this guy Poroski is anti Baba Mohbad, so just don't listen to him.
No. To be honest, it's not because of Poroski that
Mo wà ń bí sí, mi ò ní iṣẹ́ kankan, mo ṣe kankan, mo ń sá káàkiri.
Yes, see that, for instance, Black Manta, I hope you understand what I'm saying. I'm trying to tell you. For instance, see, let me tell you, some people are going through a lot of things. You think that is something like maybe we are just angry with the man for no reason. Some people put their life on the line.
Thank you.
They put their career. They put their career on the line.
Kò sí nǹkan kan tó lè make sense sí mi ju pé Mohbad rí justice fún lè gbogbo rọ yìí wọ́n mú tọ́ jáde.
So what do you want us to say about those ones? What about those? Even Mr. Yomi, what about those ones that had sleepless nights? Some people are not normal presently anymore. Some people are derailed.
Ṣé mi Ṣé bẹ́ẹ̀ mi ṣe wà yìí tí mò ń ṣe yìí, ó jọ pé èèyàn jẹ ṣé ẹ̀rí polú ẹ ti gbogbo wa ló ti kú wọlé. Mohbad àwọn báyìí pé ó dàbí pé ẹ̀mọ bó ṣe lọ, èmi nìkan máa wà mọ́ṣúárì, ẹ̀yin gan ẹjọ́ máa fèsì ẹni. Obìnrin kan sọ̀rọ̀ lánàá, ọkọ ẹni mò ń pè ẹ̀kọ́ wá ṣe kiri ọ̀rọ̀ Mohbad ló ṣe, bóyá ẹlẹ́ni fẹ́ ṣọwọ́ kan ni.
Mr. Yomi, you should have called me now. I'm available.
Hello.
Ẹlòmíì ti fi oorun súsù, ó ti fi du ọkọ ẹ̀ torí ọ̀rọ̀ Mohbad. Ara ẹlòmíì ò múùfù mọ́. Ọkọ ẹ̀ ní díẹ̀, ó gbé fóònù mẹ́ta síwájú.
Mr. Yomi, Ẹkùn ẹ ti sókè.
Ẹ̀kọ́ ó ti tó o, kí ló dé? Ẹ̀ka yìí.
Kíyàwó gbé fóònù mẹ́ta síwájú, kò tiẹ̀ rọ́kọ ẹ̀ rárá. Ọkọ ẹ̀ tún máa jó wájú àṣẹ ogun ẹ̀ ní tó bá yá ẹ wàá lọ sùn.
Tẹ bá notice kankan ẹ máa rí pé most of àwọn tó ń follow bàbá yẹn, most of àwọn obìnrin tó ń follow bàbá yẹn, most of them, they are either single mothers, àbí pé bóyá wọ́n ti pa ọkọ wọn, àbí pé bóyá wọ́n sí nílé ọkọ.
Mọ̀mí Adéwùmí.
That's one thing for sure. Imagine Bukky Jesse.
Àwọn èèyàn bí Comfy.
Ní ọkùnrin
Abubu is coming for you. Don't worry, Papa. Abubu is coming for you.
Gbogbo wọn pátápátá wọn lè lórí ọkọ.
Comfy tiẹ̀ ti pọkọ tiẹ̀, mo fẹ́ yẹ ká ṣe justice fún, justice for ọkọ Comfy.
Ẹ wo bí Normally on a good day
Báwọn Comfy ṣe pa.
Ẹ wo Jesse, ẹ mọ
Comfy yẹn ó yẹ kó wà factory tó ti ṣe mosquito ogun ẹ̀fọ́ ibẹ̀ lé.
wọ́n pín wọ́n pín káàkiri.
Paparano, normally on a good day, tí ó bá ṣe pé bóyá visa gan dáyọ̀ mọ̀ ni, Comfy yẹn ibi tó ti ń ṣoògùn ẹ̀fọ́ ló yẹ kó wà ní Iléṣà. You understand?
Ah, ìlú mi nìyẹn. Ìlú
Exactly.
Ẹ ó kọ́ lè ẹ wá bì kan fún bì kan bẹ́ẹ̀ ni.
mi nìyẹn, ní Iléṣà. Ah, ah. Wàhálà.
Ok, máa rí a máa lo Èkìtì.
Papa Riano, Imagine, I was, today I was on my live, I was saying it like, Baba don't really know, like, orísun èèyàn, èèyàn kì í gbàgbé ẹ̀ láyéláyé, èèyàn ń gbàgbé orísun ẹ̀.
Ẹ lo Èkìtì, ẹ lo Èkìtì, ẹ má lo Iléṣà.
Do you understand? Like that, you can't escape it. I know what I personally went through. Normally, phone me every 2 years, the mama change it. You understand? I was supposed to change that phone 2024. Because of Mohbad case.
Wọ́n á kún
Ọkọ mi fi threaten mi pé òun ò ní ra fóònù mi sẹ́ until tí bá tó fi Mohbad case lẹ̀. Baba, I don't care o. I don't care. I told him to hell.
Ó yá, ẹ bọ́ ṣẹlẹ̀ testimony time.
To hell.
You see one of them now. You see one of them.
Sọ tiẹ̀.
Okay.
Paparano, kẹ́rìbọ̀dì sọ̀kan tó ti fèsì gidi, ẹ rí i pé bàbá yẹn máa ó yẹ kó bú sẹ́kún bí tó wà ní. Àwọn ẹ̀dẹ̀ lẹ̀ tí bú tẹ̀ kọ́ dẹ̀.
Bàbá tó ṣe máa fọ́ lórí.
Papa Riano, you don't see a situation that you will get to a party nínú America yìí ni o tó ọ̀dẹ̀ mọ̀ káwọn TikTok pọ̀ gan l'Amẹ́ríkà wàá máa gbọ́n, ah, ìwọ́n táyé ẹ̀ ti bàjẹ́, bàbá Mohbad kọ́lé mú ẹ lára ṣe ráyé yín, ẹ̀yin supporter wèrè, ẹ̀yin òpònú illiterate ló ń control yín. You get that kind of scenario? You get that kind of scenario tó yẹ pé nígbà míì mo I can't get that fears to the go party because everybody don't know me for Mohbad, for justice Mohbad, you understand?
I know, eh. Exactly.
And the way this lady go dey say am sef, I go dey shame like this.
They hide their face. They are doing the wrong thing. You see why they put that man, right?
She didn't lie o.
They put that man in one position whereby in the future, if that man want to speak, they will say, "Look at you that went to bury your son, that did not allow us to get autopsy and toxicology result. You see, you are the one that is talking, that was using your son death to popularize yourself to make money. Get lost." He lost his value. He has nothing, nothing left. Ṣé tí bàbá yẹn bá lọ sẹ́wọ̀n, díẹ̀ báyìí ló máa kùn, díẹ̀ báyìí ló máa kùn. Ẹ máa wò náà ṣe bí àwọn
Ẹ bọ́ ta ló fẹ́?
Wetin be your own now? Why
Ó dà gbogbo yín ẹ̀ sòótọ́ rọ̀.
What is about do to you that you so angry at
Ẹni díẹ̀ ló máa kù. He committed a crime.
Ah, Black Manta, Black Manta, my brother.
Eh?
DPP tó yẹ kó máa kẹ́ ẹ tún gbé DPP lọ kóòtù àyàsẹ́ díẹ̀ ló máa kù.
Did you contribute? When they were making contribution, did you contribute any money?
Paparano.
Black Manta.
Ó dà gbogbo Fire Force, Fire Force.
No.
Mr. Mímu gbọ́.
Ó dà pé ẹ̀ tí mọ̀kàn tó ń pè ní gọ́ọ̀mẹ̀ntì o. Tẹ́mi máa ń sọ̀kan fún yín bí ẹ máa gbọ́. Wọn ò ní sọ fún yín direct, wọ́n ti já yín already. Courage tí wọ́n bàbá fi lè sọ pé DPP, I'm suing you. They can sue you too, bàbá.
Ó tún wá lọ ń proud, ó tún wá lọ sí méjì lọ ń proud, wọ́n lè wo gbogbo òṣìyàn lọ ń proud lórí burúkú.
Wọ́n ní èèó carpenter sue DPP.
Ó tún wá lọ ń proud.
Ṣé DPP di olùwà sue bàbá náà ni? Bàbá ó fẹ́ bá DPP fa wàhálà o.
Òun DPP tí ẹ̀ lágbára láti gbé ẹ, ó lágbára láti sọ pé kọ́lọ́pàá kan lọ gbé ẹ lọ́la, wọ́n máa gbé ẹ ni.
Ó gbọ́dọ̀ má ṣe mistake ni.
Bí ọ̀gá àwọn ọlọ́pàá wọ́n tún
No, let us not waste our time. You see your ọlọ́pàá that go and carry him. Somebody that Guresi can beat down.
But Baba has Sanshitu now. They cannot carry him like that. Baba has Sanshitu.
Someone that Guresi is beating.
Ta ni wàá gbé Sanshitu lẹ́sẹ̀kẹsẹ̀? Ta ló jẹ́ Sanshitu?
Someone that
Kí ló jẹ́ bẹ́ẹ̀?
Mr. Yomi, be careful. They are coming for you. Labubu
Wọ́n fún ta ni?
Wọ́n á gbé ọ̀gá ọlọ́pàá gan, ọ̀gá ọlọ́pàá wọ́n á gbé, wọ́n á gbé.
Be careful.
Ó dà pé ó dà pé wọlé wọlé ló ń pè lọ́rọ̀ pé DPP.
Wọ́n sọ fún wọn, they didn't tell them who's Attorney General, wọ́n sọ fún wọn ni.
Ẹ wọ̀ pé DPP tó ń sọ yẹn PDP ló ń pè é.
The head of Ministry of Justice committed with overseeing criminal cases with prosecutorial power.
Ẹ wọ̀ pé ó ń jọ PDP létí bàbá yẹn ni. Ó ń jọ PDP létí bàbá yẹn.
Olórí burúkú Proud, wọ́n fẹ́ sue DPP.
Ẹ sue Attorney General, ẹ má sọ pé DPP, Attorney General ẹ sue.
Yes now.
You sue the Ministry of Justice. Táwọn ọlọ́pàá dẹ̀ rí ẹni tí tẹ bá ṣe tó bá rọ̀ tó bá sùn yìí, kí lè fẹ́ ṣe sí?
Àwọn
Ìgbà kápẹ́ntà sue DPP.
Mr. Yomi, Mr. Yomi, ó ní nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn.
Ẹ jẹ́ lọ withdraw appeal, ẹ jẹ́ lọ withdraw appeal wèrè.
Injustice. Ẹ get me, Yomi, to quickly bury Mohbad without investigation is an injustice. So ẹni tó wà commissioner of justice ó lè mú ẹ for that injustice.
Àníṣe láti lẹ̀ pẹ̀pẹ̀ láì sọ fún DPP is established crime here because wọ́n ti lọ exhume body. If the right thing was done by wọ́n ṣe postmortem, wọ́n ṣe gbogbo ẹ̀, they might not necessarily need to bury Mohbad. They will keep it in the morgue and investigation will continue.
Exactly. In fact, it will be under the comfort of the police.
So if you don't
That's how it is. It will be under the custody of the police. Until
Wọ́n deny
No, please look for Adedoyin. If you see Adedoyin, please bring her up.
wọ́n deny any access kó lọ investigate.
If you see that Adedoyin that was talking, that lady that was talking yesterday, if you see her, please bring her up.
Ẹ̀yin lẹ wá police report.
I don't want to engage that lady. Ó má dín nǹkan mi. Ẹ fi Adédoyin sílẹ̀.
No, she doesn't understand laws of Nigeria. Maybe she's living somewhere because.
Ẹ fi sílẹ̀ jọ jọ jọ. Ẹ má máa bá lady máa argue. Ẹ fi sílẹ̀.
Okay, that's so, cha.
Ẹ ṣá Ọlọ́run ayẹ bàbá lọ́run jẹ́ kó débẹ̀ fún wọn because wàhálà ló tún máa dé, setback ló máa jẹ́ fún justice for Mohbad yẹn. So kọ́kọ́ lẹ́yìn ní kọ́ túbá.
Mr. Yomi,
He should apologize.
Mo lọ́rẹ̀ẹ́ kan.
I said it from the beginning.
He should apologize.
That madman tó ń pè ní Gurex yẹn. That guy.
Yeah, na now you dey talk.
Bùbọ̀ yẹn is working for somebody. Ó ní link.
Thank you. Na now you dey talk.
Is working for somebody. That bastard.
Wetin I wan hear.
Tí bàbá bá máa kọ lẹ́tà sí DPP, kọ́ máa sọ fún Guresi rárá.
Exactly. Guresi is the problem.
Kọ́kọ́ sí attorney Kọ́kọ́ sí attorney general ẹ, "I apologize for this."
Guresi is the problem.
Kọ́ dẹ̀ bá wọn lọ withdraw case against
Ṣẹṣọ́ ni pé ṣẹṣọ́ ni pé wọ́n sàtí ẹṣọ́ ni pé wọ́n sàtí bàbá yẹn dẹ́kẹ́.
Káwọn náà bógun yẹn jẹ́. Kọ́ bá àṣàsí yẹn jẹ́.
Àwọn sàtí kan láti kọ́ máa sàtí náà pé wọ́n máa ń ṣi sọ ni, wọ́n máa ń ṣi sọ máa fi gbé ẹ fúnra ara ẹ̀. Wọ́n máa fi gbàgbé case yẹn.
Ẹ ń bú pátákópa, ẹ ń bú igi ewédú, ẹ ń bú baálé orí afẹ́fẹ́, ẹ ń bú DPP.
Mr. Yomi, Mr.
Kò sẹ́nibọ̀dì tó ń dà tó sàtí bàbá kankan.
Yomi, on his behalf, on his behalf, mo ti bẹ̀yìn, ẹ má bínú jọ, ẹ gbàgbé yẹn, yẹn ti lọ, ẹ jọ.
Bàbá ti commit ara ẹ̀
Wọ́n sá wọ́n sá o.
It's a mistaken music that
before kí case tó ṣẹlẹ̀. Òun ló fi lẹ́nu láti lè sọ̀rọ̀ much.
I will say it for what it is. Let me please say this. Have you forgotten what the Baba said to Mr. Yomi? When Mr. Yomi was doing everything, he gave him numbers to call.
What did he
He gave him the police boss number. The Baba said that his police are supposed to call him, not him calling police. Can you imagine? He now said that Mr. Yomi thinks that he should be the one that will be looking for him. That is Mr. Yomi that should come and find him. I come and talk. Can you see how naive some people can be?
Mo gbọ́ kílẹ̀ ẹ̀kọ́ níbi fẹ́ yí.
That's how naive some people can be.
Mo gbọ́ kílẹ̀
No.
Ẹ mọ̀ pé gbogbo wọn nǹkan tó ń worship ọ̀tọ̀ọ̀tọ̀.
The reason why the reason why he asked Mr. Yomi to come and meet him is that he believe now he's a celebrity. So spirit yẹn ló ń gùn nínú ìyá ẹ̀ tí ó dẹ̀ mọ̀ pé òun ò ti dàgbà débi wọn kùn. How fucking old is he? Eh? Uncle ló jẹ́ now. Bàbá bàbá yẹn ẹ̀ ń pọ́n ilé, wọ́n ń pọ́n ilé ni now. Yeah. Níwájú Ọlọ́run, kò sí anybody tó jẹ́ nǹkan kan.
And to be
Ẹ ká pa tèrètì.
Let us just say it for what it is, my brother Poroski.
You anybody.
It's not that we hate him. People are just angry. For every people are
See, me, I no hate am before, but me, I don hate am. Me, I no go lie.
It's not that we hate him. No, we don't hate him.
Ìwà tí ò dáa.
We don't. It's not that we hate him. People are just angry. When you are talking to someone, do you know one thing? Ó dàbí pé màá bọ́mọ. If you have a child now, you have a boy or a daughter, and you are telling that boy that do this or do that, or maybe somebody that is older than oneself, because it's not all elderly people that you go and meet for advice.
Bro, bro, okay, let me just say one thing. Sorry.
Hold on, let me land it.
The only thing, sorry, sorry, má bínú, má bínú, abeg, no vex.
Hold on, Mr. Poroski, please. Hold on, please. You see, and it's not every old people that you see, maybe living in your neighborhood, living around you, or people that you think that people respect them.
Okay.
We don't know the reason why people respect them, but when you go to old people and ask for advice, sometimes they can actually give you wrong advice because you don't even know how that person grew up from being a child till the person became an adult. You understand? So you actually go to actually go and meet that person and they are asking the person for advice.
Because ọgbọ́n yóò gbọ́ ọpọlọ.
He might actually give you wrong advice.
Inú mi ti ẹ̀dùn pé àwọn náà lọ bá VDM fúnra wọn. Ká lọ́ tún lọ sọ kí VDM wá bá wọn ní máa wọ̀ pé ah, àṣàṣì wa wọlé gan o.
Ó ṣe rẹ̀ ni, ó ṣe rẹ̀ pátápátá nìyẹn. Kò lọ́pṣọ̀n mọ́ sí i, ó ṣe rẹ̀ nìyẹn.